Kòṣeémánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Obìnrin ni Mí. Ṣe dáadáa la bá yín? Ẹ ṣàlàáfíà náà lẹ́wà. Àtúntì dé bá ṣe máa ń dé sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀yin obìnrin náà òun ló jẹ wá lógún, ìyẹn la fi pèsè ètò yìí kalẹ̀ tá ó ti máa jíròrò, a ó ti máa dá ara wa lẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ obìnrin. Lórí ètò lónìí, a ó máa sọ̀rọ̀ nípa obìnrin àti ìṣúná owó. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Ọ̀ṣọ́, ọmọ Ìjẹ̀bú àtàtà, ọmọ Ìjẹ̀bú alárẹ̀, ọmọ Ìwòpin àjídágan. Èmi nìkan kọ́ ni mo wá lórí ètò lónìí, akẹgbẹ́ mi náà ó wà níbí.
Ẹ ṣe, orúkọ tèmi náà ni Tèmítọ́pẹ́ Akílémi Bọ́lá Erin Fọlámi, ìmọ́lẹ̀ bàbá òkùnkùn. Mo rówó ìyàbù náà, mo rí ti bàbá gbéra ẹ mi lórékè lẹ́wà tó gbafẹ́ sísí ológe tó mọ nǹkan tó ń sọ. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò. Bí akẹgbẹ́ mi ṣe sọ, ọ̀rọ̀ tá a máa sọ lẹ́ni náà ni obìnrin àti ètò ìṣúná. Ṣé wàá rí lónìí, a ti gbé àlejò tó máa bá wa sọ̀rọ̀, tó máa tú ọ̀rọ̀ yìí palẹ̀ ní tẹ́ bá dẹ̀ pàdé wọn, ẹ mọ̀ pé èèyàn kàǹkà ni wọ́n. Àmọ́ kẹ́ tó pàdé àlejò wa yìí, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ẹ má yí kúrò ńbẹ̀.
Kòṣeémánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà sórí ètò yìí, ètò wa, Obìnrin ni Mí. Tẹ̀yin bá ṣe ń darapọ̀ mọ́ wa, àti rìn jìnnà, àṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ náà ni. Gẹ́gẹ́ bí adẹ̀ṣe ti sọ pé lórí ètò lónìí, a ó máa wo obìnrin àti ètò ìṣúná owó. A dẹ̀ ní àlejò pàtàkì kan nílé tó máa bá wa yànnàná ọ̀rọ̀ yìí. Aya ni wọ́n, ìyá sì ni wọ́n. Orúkọ wọn ni arábìnrin Fọláṣadé Aya Adétọ́lá. Ẹ káàbọ̀, ẹ ṣé.
Àtàrò mo ṣáà ti ń wò yẹn pé ah, máa yí ọmọbìnrin yí, obìnrin arábìnrin yáàfin yìí, wọ́n lẹ́wà gan-an.
Wọ́n gbáfẹ́ bíi tiẹ̀.
Wọ́n gbáfẹ́ pépéré ní yóò ẹgbà etí yìí gan-an, ó ń gbá.
Ó ń kọ mọ̀nà.
Ó ń gbá, ó ń kọ mọ́nàmọ́ná ni. Mékọ̀pù yín náà kò gbẹ́yìn. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ lẹ́ǹkan sí. Àwọn aráalé náà ń kọ́? Ṣàlàáfíà làbá yín? Ẹ ṣàporúkọ yín dáadáa, bẹ́ẹ̀ máa nílò láti porúkọ yín fúnra yín fáwọn aráalé. Ó yẹ káwọn aráalé ẹ kọ́ mọ ẹni tó wà Bẹ́ẹ̀ ni.
lórí. Ọmọ kan yẹn tó wà ń kalẹ̀.
Wẹ́, orúkọ mi gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wọn náà ni arábìnrin Fọláṣadé Adétọ́lá.
Ẹ ṣé lẹ́ẹ̀kan sí, arábìnrin Fọláṣadé Aya Adétọ́lá. Ẹ ní kúkúrú, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò. Nǹkan tá a fẹ́ wò lónìí ni obìnrin àti ètò ìṣúná owó. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú obìnrin, bí owó bí owó ni. Ẹ̀yin ká wò wọ́n látòkè délẹ̀ náà, ọ̀rọ̀ owó yìí ó lágbára.
Tá a bá wò yín látòkè délẹ̀ báyìí, tá a bá ní ká máa sọ ní ení èjì, ká ṣí gbogbo nǹkan tó wà lára yín.
Ká máa ṣí Gèlè yẹn lásán.
Owó ni. Ẹni tí ò lówó lọ́wọ́ kò lè súnmọ́ ọrùn yín. Ó pọ̀.
Wọ́n lọ́bẹ̀ tó dùn, owó ló pa.
Bẹ́ẹ̀ni, ó ṣe Ó ṣe màmí.
Tó pọ̀ kẹ́.
Ó pọ̀ jù.
Ó tiẹ̀ ti wá dáa bí dọ̀là ṣe gbé yín wá sórí ètò Ká wo ọ̀rọ̀ ìṣúná owó yìí.
Ètò lónìí.
Ṣé tiẹ̀ ẹ a dúpẹ́ pé ìyá ni yín lóòótọ́, ayádẹ̀lẹ̀ sì ṣe jẹ́. Ṣé gbogbo ọ̀rọ̀ ìṣúná owó ilé, ṣé kìí ṣe pé fashion ni gbogbo ẹ̀ ló ń bá lọ àbí bò wà ní? Ó dà, àlejò wa, ẹja bẹ̀rẹ̀ ètò. Kí gan ni ìṣúná owó? Kí gan la lè pè? Báwo ló ṣe yé yín sí? Ẹ lè rẹwà tó yìí kẹsàn
Kẹ má mọ̀, ṣàlàyé fún wa bó ṣe ń lọ.
ó dáa. Báwo gan ni ìṣúná owó gan ṣe jẹ́? Kí gan ló jẹ́?
Gẹ́gẹ́ bó ṣe yé mi, ìṣúná owó jẹ́ ọ̀nà tá à ń gbà láti darí owó, láti ṣe àkóso owó, láti pín owó sí oríṣiríṣi ọ̀nà láti wúlò fún wa, fún ìní wa. Bí mo ṣe rí ni ọ̀nà tá à ń gbà náwó.
Èmi like tó parí yẹn
Ní kéré.
Tó parí ẹ̀yẹn ọ̀nà tá à ń gbà.
mo nífẹ̀ẹ́ sí.
Ṣé mo ti ń rò pé tẹ́kẹ̀ sọ̀rọ̀ yìí kẹ́ wá sọ nínú ẹ̀ tí ì fi níná tówó bá wà tá a bá tí ì ná kì í parí.
Tá à gbà náwó. Àti ṣe ètò ìṣúná ẹ̀.
Àti Ètò ìṣúná yẹn kò tí ì délẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó dáa náà bẹ́ẹ̀ ṣe sọ pé ọ̀nà tá à ń gbà pín owó sí láti fi ṣe ìtọ́jú ara wa àti ọ̀nà tá a tún ń gbà láti ná owó. Tá a bá ní ká wá wò ó, obìnrin rèé, owó rèé, àwọn ọkùnrin mìíràn pàápàá máa sọ pé tó bá tí lówó lọ́wọ́, má sùn mọ́ obìnrin o.
o má máa ronú obìnrin o.
Kí gan ni ìbáṣepọ̀ tó wà láàrin méjèèjì, obìnrin àtọ̀rọ̀ owó? Ṣé owó nìkan?
Àwọn kan tún máa sọ pé tó bá ṣe ń po obìnrin báyìí, owó ni kó máa pè tẹ̀lé.
Owó ni. Èwo gan kí ni ìbáṣepọ̀ tó máa ń sọ bẹ́ẹ̀?
wá ní kí ló dé tó fi máa ń sọ bẹ́ẹ̀? Kí ni ìbáṣepọ̀?
Bẹ́ẹ̀ ni, ọbẹ̀ tó dùn, owó ló pa. Bẹ́ẹ̀ ni.
Owó yín yẹn ó lágbára.
Ó ní agbára nítorí pé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ó ní ṣe pẹ̀lú owó.
Wọ́n tẹ̀ ní tówó ò bá sínlé, kẹ́nìkan kó mọ̀ dábàá lẹ́yìn ẹ̀.
Má dàbá ẹ̀ o. So owó ní ṣe pẹ̀lú ìtọ́jú ara. Gẹ́gẹ́ bí ọkùnrin tó bá fẹ́ kọnu sí obìnrin, ó gbọ́dọ̀ ṣètọ́jú ẹ̀, torí bó bá ṣe ṣètọ́jú ẹ̀ sí, bẹ́ẹ̀ náà ló ṣe máa gbádùn ẹ̀ sí. Bẹ́ẹ̀ ni, so méjèèjì ó lọ.
Ṣé pé kò sí pé obìnrin dá wà, kò sún ọkọ, ọ̀rọ̀ owó gbọ́dọ̀ tí ò bá sọ̀rọ̀ owó, obìnrin ò parí.
Ó gbúdọ̀ tẹ̀lé.
Ẹ̀yìngbà tí obìnrin ló pọ̀, kì í ṣe òbò owó ọkọ̀ yẹ obìnrin wó.
Ẹ mọ̀ Èmi á bá yín jiyàn lórí ọ̀rọ̀ tẹ́ sọ Ẹ torí gbogbo nǹkan kì í ṣòwò.
Ẹ ṣe.
Díẹ̀ lówó náà nǹkan, àbí ẹ rò pé díẹ̀ lówó náà nǹkan?
Díẹ̀ lówó nínú nǹkan ṣùgbọ́n
Tọkùnrin bá wà tó bá níwà, tó bẹ̀rù Ọlọ́run, tó ń ṣe déédéé, tó ń ṣiṣẹ́, ó yẹ yín, tó níwà ṣùgbọ́n tí ò lówó, ó sì dáná àbí kò dáa ni?
Ṣé ọ̀rẹ́ mi. Tó níwà. Àṣìbù
Èmi lérò pé ó dáa, àbí èèyàn sì lè lọ pẹ̀lú ọkùnrin bí ò tiẹ̀ sẹ́wọ̀n kékeré, owó ò kì í ṣe gbogbo nǹkan.
Lóòótọ́ owó ò ń ṣe gbogbo nǹkan, ṣùgbọ́n ọ̀rọ̀ owó náà ó nípa tó máa kó.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí, lóòótọ́ àwọn ọkùnrin kan wà, ó lè má sí owó yẹn lọ́wọ́, ṣùgbọ́n wọ́n á ní ìmọ̀ kan tí á padà pa owó wọlé. Kò ń ṣe Bẹ́ẹ̀ ni.
Ṣe pé wọ́n kàn jókòó tẹ́tẹ́rẹ́.
Kì í ṣe pé ká kàn sọ pé nítorí pé owó ò ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, káwọn ọkùnrin kan wá ṣe báyìí, kí wọ́n á má ṣe nǹkan kan. At least ní nǹkan kan lọ́wọ́ tó jẹ́ pé ó lè pe owó wálé. Kò ń ṣe ńgbà tó owó bá tó ń ṣàn bí omi òun lówó.
Èmi ní ìbéèrè kan, ẹ mọ́ bínú, mo fọwọ́ àtọmọdín lẹ́nu. Ẹ ó ṣe wá jẹ́ pé wà ní gbogbo owó ló ń ṣe gbogbo nǹkan. Kí ló dé àwọn akẹ́kọ̀ọ́ tá bá ti sọ̀rọ̀ ọkùnrin báyìí, ó yẹ pé ká máa sọ pé àtọkùnrin bá tá bá ti sọ̀rọ̀ ọkùnrin, owó ló yẹ kó tẹ̀lé. Ló jẹ́ pé obìnrin gangan gangan
Obìnrin ní ọ̀rọ̀ owó. Ẹ rò pé wọ́n lè lò lè pàápàá báwọn òyìnbó ṣe máa ń sọ pé this can be used against you in the court of law. Á pé obìnrin rèé, owó rèé pé àmójú kankan àfowó lọ.
Obìnrin owó ṣe jẹ́ obìnrin kí gangan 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 ṣé ṣáà náwó jọkùnrin lọ ni?
Bọ́lọ̀ ń ṣe dá wa, a dàbí òdòdó ta gbọ́dọ̀ máa bu omi rin ní gbogbo ìgbà. Tá bá ṣe ń bomi Owó ni.
Owó lomi yẹn.
Tá bá ṣe ń bomi rin náà la máa rẹwà sí, la máa ṣe. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì, nítorí pé wọn ò rí ìtọ́jú, ẹlòmíì ti gbó ju ọjọ́ orí ẹ̀ lọ. Owó ló ń túnra ṣe, owó la máa fi tọ́jú ara wa. Kò ń ṣègbà tówó bá tó máa ṣàn ló tó di pé owó, ṣùgbọ́n níwọ̀nba tó níyẹn, at least fi bá wa lò, jẹ́ ká mọ̀ pé lóòótọ́ onífẹ̀ẹ́ wa Bẹ́ẹ̀ ni.
Owó wà lọ́wọ́ ẹ, onífẹ̀ẹ́ wa.
Èmi níbì kan bẹ́ẹ̀ yẹn, mi ò nífẹ̀ẹ́ sí, torí ẹ sọ pé owó yìí náà, ẹ ṣáwa nìkan náà ni wọ́n lè fowó ìtọ́jú ni, àbí kí ló táwa gan ò pa owó tá a máa ná fúnra wa?
Ká máa fi tọ́jú tá a tá a bá ti ń tọ́jú ara wa, bóyá ká tún máa tọ́jú ọkùnrin náà
Kí ló dé tá a retí kan fún wa lówó pàápàá? Ẹ ṣé ẹ ká wò lẹ ẹ ká wò ní abẹ yẹn?
Ṣé ẹni ò rò bẹ́ẹ̀ pé tó bá ṣe ń tọ́jú wa, ó yẹ káwa náà máa tọ́jú wọn, káwa náà pa owó tá a máa fi tọ́jú ara wa?
Káwa náà máa tọ́jú wọn. Torí ètò pọ̀jù ń ta, torí ẹ̀ tá bá ní ká wo òde ìsìn, ẹ rí i pé ọ̀pọ̀ ju obìnrin ló gbẹ́kẹ̀ lọ́kùnrin fún Àwọn obìnrin míì ní ìsìn, òun ló jẹ́ kó máa ṣe, òun ló jẹ́ kó máa ṣe ṣìnà, kó máa ṣe oríṣiríṣi.
Lórí ọ̀rọ̀ owó. Wọn lè ṣiṣẹ́.
Nítorí kíni? Torí owó yìí ni. A mọ̀ pé tóun bá lọ sọ́dọ̀ ilé, bó tiẹ̀ ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́, ayọ̀ Nǹkan kan á wọlé.
Á wọlé.
Owó yìí náà ló ń wọlé, àmọ́ nǹkan kan ló fi dí ibẹ̀ yẹn. Tá bá ní ká wò, kí ló táwọn obìnrin míì pàápàá, kí gan kí ló dé tá à ń gbọ́kàn lọ́kùnrin gan Lórí owó.
Fún lórí owó? Tá a máa ṣiṣẹ́ owó tira wa fúnra wa.
Tá a bá ní ká wo àsìkò tá a wà yìí, ìyẹn ti ń yí padà díẹ̀díẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n ti ń gba agbára láti lè ṣètọ́jú ara wọn. Kò ń ṣe ilé ayé ọkùnrin mọ́ gẹ́gẹ́ bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ojú ti ń là.
Ojú ti ń là sí, "Ah, kí ni mo lè ṣe tí mo lè fi mówó jáde? Kí ni mo lè ṣe láti fi tọ́jú ara mi?"
Ara mi.
Ayé ìgbà yẹn nìyẹn gan lè tà ní pé tọkùnrin ò bá, tí obìnrin ò bá rọ́kùnrin, kò lè kò lè gbé ìgbésí ayé.
Kò
Ìyẹn tí ó ti yàtọ̀.
Ó ti yàtọ̀ ní ìsìn.
Ó ti yàtọ̀.
Ọkùnrin tó bá ṣe bákan bákan.
A máa jẹ́ kó yẹ pé ṣé o rántí pé mi ni mo ṣe báyìí, ṣe o yẹ pé mo ṣe báyìí.
èmi pé mi fà mí gan, mo tó ra mi tán.
Ilé-iṣẹ́ Ah, ah.
Mo tọ́ra mi tán.
Ah, ayé ti Ayé ti yí padà.
Mo gbà sí lẹ́nu.
Gbogbo ìyẹn lọ.
Ẹ bí ọkùnrin bá ṣe ń ṣètọ́jú èèyàn, ó yẹ kóbìnrin náà tẹ̀lé lówó. Kí ṣe pé every time ìwọ nìkan lọ́mọ gba surprise, ọmọ gba surprise, ò ra àgbọ̀ náà at least.
Ẹ mọ̀ pé
Káyé ra bọ́sà fọkùnrin, ara nǹkan gidi náà.
Ẹ mọ̀ pé òmìnira kan wà tẹ́ pé ó bówó dé. Ṣe rí, àwọn èèyàn máa sọ pé àwọn obìnrin ò really wà financially independent, pé you gbogbo ìgbà bíi ká máa gbọ́kàn lọ́kùnrin ni. Dó ẹ sọ pé ó ti yí padà, a mọ̀ pé ó ti yí padà.
Ẹ mi ò ní sọ pé ó ti yí, ó ti ń ló yẹ ká máa ó ti ń yí
ó ti ń yí padà torí ó ti yàtọ̀ sí tàtẹ̀yìnwá.
Ti tẹ́lẹ̀, Bẹ́ẹ̀ ni.
Tá bá ní ká wá wò ó, ṣe wá rò bóyá ká wá mú ọ̀rọ̀ ìṣúná owó yìí gan, ká wá mú wọlé nínú ilé tó yẹ pé ọkọ wà, ìyàwó wà, bóyá ọmọ pàápàá ó ti wà, ká mú ètò ìṣúná owó yìí gan, báwo lẹ ṣe rò pé a lè ṣe ètò ìṣúná owó nílé? Tá gan ló yẹ kó máa ṣe ìṣúná owó gan, ṣọ́kọ ni gan Àbíyàwó?
Àbíyàwó?
Ah, àwọn méjèèjì ní o láyé tá a wà yìí o, torí pé àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí.
Bẹ́ẹ̀ni.
A lè sọ láyé tá a wà yìí o, ọwọ́ kan ò lè dá ṣiṣẹ́ mú, nítorí pé tá a bá ní ká wo ibi tí ọrọ̀ ajé tó dé dúró ní àkókò tá a wà yìí, ọwọ́ kan ò lè ṣe mọ́. So bọ́kùnrin ṣe ń ṣiṣẹ́, kóbìnrin náà ṣiṣẹ́, kán da méjèèjì pọ̀, kétò ìṣúná yẹn kó lè le dáadáa, kó lè nípọn dáadáa láti lè tọ́jú àwọn ọmọ àti láti gbé ìdílé yẹn ga ju èrò wọn gan lọ.
Torí ẹ mọ̀ ní àwọn ilé míì, ọkọ wọn ṣiṣẹ́, àmọ́ ìyàwó ló máa máa tọ́jú account.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó la máa sọ bó ilé la fẹ́ fi ṣe lè sanwó iléèwé ọmọ, èyí la máa fi dáná lọ́sẹ̀ yìí o, èyí la máa fi ṣe bí. Àwọn nílé míì, ọkọ ń ṣiṣẹ́, ìyàwó ń ṣiṣẹ́, wọ́n á ní nǹkan tó ń pè ní joint account, wọ́n á máa kówó sí i. Báwọn àwọn méjì náà mọ̀ bí bẹ́ẹ̀ eléyìí tẹ́ ẹ sọ pé àwọn méjèèjì ló yẹ kó jọ máa ṣe, ọkọ á mọ̀ bó ṣe ń lọ, ìyàwó á mọ̀ bó ṣe ń lọ.
Bó ṣe ń lọ.
Àmọ́ ní irú àwọn ilé míì kan náà, obìnrin ní breadwinner wọn. Obìnrin ló mọ̀ bówó ṣe ń wọlé, obìnrin ló ń sanwó ilé àwọn ọmọ, obìnrin ló èwo lẹ lérò pé ó dáa jù nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí?
Ṣe láàánú. Tá bá ní ká wò, kò sí nǹkan tó ní àǹfààní tí ò ní ìdàkejì, torí pé àwọn ọkùnrin míì, wọn ò ṣe é fọkàn tán. Tọkùnrin àtobìnrin míì bá da owó pọ̀, ọkùnrin míì lè lọ máa gba owó lẹ́yìn tóbìnrin ò dẹ̀ ní mọ̀
Bẹ́ẹ̀ ni o.
mọ̀ sí.
Ìyẹn dẹ̀ lè tú ilé ká.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé wọ́n ti mọ irú èèyàn táwọn jọ jẹ́, wọ́n á ti jọ sọ fúnra wọn pé wò ó, dá tiẹ̀ mú, kémi náà dá tiẹ̀ mú.
Látẹ̀mí mú, tó bá ti lọ́rọ́ àmọ̀ papọ̀ papọ̀ àmọ̀.
Tá a bá ti nílò nǹkan kan bọ̀, tó bá jẹ́ àwọn tó yẹ pé wọ́n mọra wọn pé à kò sí nǹkan láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wọn, wọ́n ti jọ fọwọ́sowọ́pọ̀ pé bá ṣe fẹ́ ṣe é nì, ó dáa, torí pé wọ́n á kàn jọ máa ju owó síbẹ̀ ni.
kan.
Tí tó bá sì nílò nǹkan kan ní àkókò yẹn, wọ́n á kàn lọ síbẹ̀, wọ́n á mú un.
Wọ́n lọ mú. Ìyá wa, ẹrù ìyàwó lẹ́rò wípé àwọn obìnrin gan kọ sí ìṣúná owó?
Ìyẹn láàárín ilé gan.
Báwo la ṣe ń wò ó wà ní ilé ìyẹn àwa obìnrin o, ìyàwó la kọ sí ìṣúná owó, ìyẹn táwọn olóyìnbó ń pè ní finances?
Ìhà tá a kọ sí náà ni pé a ní lọ́kàn wa pé gẹ́gẹ́ bí obìnrin, ṣáà pé mo sọ lẹ́ẹ̀kan pé bí òdòdó ni wá, a nílò kan bomirin wa, kan tọ́jú wa. So gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọ adúláwọ̀, níbìkan nínú ọpọlọ wa, wọ́n ti kọ́ wa pé wọ́n máa ń tọ́jú obìnrin ni o, wọ́n máa ń gẹ̀ wá ni o. So ó ń jẹ́ kí àwọn obìnrin míì kan máa ṣìwà wù pé, "Ah, obìnrin ni mí o, tó bá ti lè fún mi lówó o, má fọwọ́ kàn mí o, àbí tó bá ti lè fún mi lówó, o ò lè fẹ́ mi o." Ìyà yẹn ó jẹ́ káwọn obìnrin míì kọ sí i pé àfi tọkùnrin bá tọ́jú àwọn, àwọn ò lè wà òkè. So ìhà kan nìyẹn. Ó dẹ̀ yẹ kí àwa obìnrin ká gbé ọpọlọ wa kúrò ní ìhà yẹn, torí pé ayé yìí ti kọjá
ìyá yẹn, Ó ti kúrò bí tó wà yẹn.
yí padà
Ó ti ní ayé ìgbà kan, àwọn ìyá máa jókòó sílé, wọ́n á máa tọ́jú ọmọ, ọkọ lájáde.
bàbá wá ṣẹ́ lọ. Á ṣiṣẹ́ lọ.
Ayé dẹ̀ ó ṣe dáadáa ńgbà yẹn. Ní àsìkò yẹn kò sí problem. In fact, ní ìgbà yẹn gan, àwọn obìnrin gbà yẹn, wọn kì í kàwé. Àwọn ọkùnrin, obìnrin tí ò kàwé ńgbà míì, ó lè fẹ́ lọ́ọ̀yà, ó lè fẹ́ dókítà, tó jẹ́ pé wọ́n á kàn ṣàfihàn wọn, kàn máa tọ́jú ọmọ, á kàn ṣàdá bíi baby factory. Ṣùgbọ́n láyé òde òní, Ó ti yí o, ó ti yí. Ó sì yẹ káwọ obìnrin ká gbéra sọ, ká dìde, nítorí pé ọrùn á máa wọ ọkùnrin ní point yẹn, torí kò sí ọkùnrin kankan tó ń fẹ́ ẹrù rárá. Ẹrù tó wà lọ́rùn wọn gan, ó ti tó gẹ́.
Ó ti tó.
Ẹni tó ń bọ̀ láti ibi iṣẹ́ tó ní ìdí kìíní, ìwọ wá dé wá ní, "Daddy wa, ẹ jọ̀ọ́ o,
Agbọ́taya, agbọ́tẹ̀bí, agbọ́tara.
Àwọ̀tẹ́lẹ̀ mi o, mo fẹ́ rà mí o." Báwo ló ṣe máa dún létí?
Àwọn obìnrin míì pàápàá, wọ́n máa ra ṣáná, wọ́n máa ra kíní, á dúró dọkọ.
Kọ́ wọn.
Dúró dọkọ.
Ẹ jẹ́ káwọn ọkùnrin dé. Bí irú wọn lásán fún àwọn ọmọ pé ẹ lọ sẹ́gbẹ̀ẹ́
Ìyẹn kò dáa tó.
Kẹ́ lọ fún wọn pé kán gba nǹkan
kíní, ẹ sọ fún wọn pé kọ́ta ráìsì ìlàjì ike fún yín, gàrí ìlàjì ike, epo ìlàrin, Magí, ata gígún, tí daddy yín bá dé, á fún
Tí bàbá wọn bá ti dé.
Ẹ lọ gbowó, ìyẹn ò pọ́n obìnrin kankan lé.
wọn.
Ọgbọ́n ò ní kú mọ́, òótọ́ lẹ̀ sọ, kò pọ́n wálé.
Kò pọ́n obìnrin
Ó yẹ ká kúrò ní àyẹn.
Ká kúrò ní Ẹ bọ́ tá bá máa kúrò ní ẹ ṣe mọ̀ pé àwọn obìnrin míì wà tó yẹ pé èyí tó ń yàn láàyò ní tiwọn ní láti má ṣiṣẹ́. Ọkọ wa ti ń ṣiṣẹ́, ọkọ mi náà dẹ̀ ló ní má ṣiṣẹ́ pé òun tó ẹrù wá gbé. Ìyẹn gẹ́gẹ́ ìyẹn àwọn kan tó jẹ́ gẹ́gẹ́ bíi full housewife, àwọn yẹn wà tẹ́ pé iṣẹ́ wọn ni kó tún lè ṣe.
Iṣẹ́ wọn ni. Ọkọ mi gan ò fẹ́ kán kíyàwó òun ṣiṣẹ́.
Ọkọ mi pápá ò fẹ́ kíyàwó ṣiṣẹ́. Àwọn ẹlòmíì kẹ̀, wọ́n fẹ́ ṣiṣẹ́, wọ́n fẹ́ kájọ máa pa wọ́dà. Ìwọ mú tiẹ̀ lẹ̀, kémi náà mú tèmi. Kì í ṣe pé kéèyàn kan dá máa kíyàn kan dá máa ṣe, torí ẹrù tó èèyàn kan bá gbé, ọrùn àwọ̀ ọrùn lè wọrú ẹrù bẹ́ẹ̀.
Tèmi lẹ̀. Ṣé
Àwọ̀, bẹ́ẹ̀.
Ẹ tá bá ní ká wá wò ó, ṣá máa sọ pé àwọn full housewife yẹn náà ṣe dání, torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, èmi á wò pé bó ṣe wù mí, ó ṣe wù mí kí n tó ilé tèmi, kémi àtọkọ mi tó lé wa, pé kí n ṣe kíwọ náà ṣe, ká dẹ̀ mú ká mọ bá ṣe máa pawọ́dà. Ah, àmọ́ ìkan lè wá gbé pẹ́ẹ́lí jù kan, definitely tọkọ náà ló gbọ́dọ̀ gbé pẹ́ẹ́lí jù torí
Bó tẹ̀ ṣe tìyàwó.
Ẹ dákun fún mi láyọ̀.
Owó ọkọ mi.
Tọkọ rẹ bá wà ní kó mọ̀ ṣiṣẹ́, pé ó mọ̀ fún ọ lówó, nǹkan máa fún ẹ lówó, ó máa tọ́jú ẹ, o fẹ́ lọ Dubai lọ́sẹ̀ o, àbí ẹ lẹ o fẹ́ kó má ṣiṣẹ́, ò ní gbà.
Àbí?
Ẹ ó mọ ọkọ tí mi ò ṣe, mi ò lè gbà torí kò rí mi bẹ́ẹ̀. Kò yé yín, kò rí mi bẹ́ẹ̀. Ó rí i pé mò ń ṣiṣẹ́ ni kó tó sọ pé ó yá.
Mo fẹ́ fẹ́ mi.
O wá lè rí pé nítorí pé o fẹ́ mi tán pé ẹ ó da ẹ n tó ń ṣe yẹn ń kọ́ o, o máa láti dá dúró nítorí ẹ àti fẹ́ ṣe àti fẹ́.
Torí mo tó, mo lè ṣe gbogbo ẹ̀.
Rárá, ọ̀rọ̀ pé o tó kò lè tó o, o lè tó.
Ó lè tó kó máa ṣe gbogbo àwọn nǹkan yẹn fún mi.
Ó lè tó kó máa ṣe. In fact, mo ti rí obìnrin mi pàápàá tí tó ń jà, tó ń pariwo pé ọkọ òun ò jẹ́ kóun náwó òun.
Kí n Ah ah.
Mo rí ó gbé ságbáyé pé ọkọ òun ò jẹ́ kóun náwó òun, pé ká tó wí ká tó, ó ti ní kóun gbà. Ó ní tóun bá ṣe irun, tóun bá jáde, pé bóyá òun lọ ṣe shopping, òun wálé,
Ẹni mà lórí ò máa ní
Kò máa ní fìlà o.
Bóyá òun lọlé, òun jáde, bóyá ó parí láti ẹnu iṣẹ́, òun jáde, ó lọ ṣe shopping, ó ra aṣọ fọ́kọ, ó ra aṣọ.
Ó jẹ́ máa save owó ẹ̀, àbí?
Ó ní a máa wò ó pé ó ní ọkọ ẹ̀ á máa calculate ẹ̀ bí èlò ló wá nọ́mbà yẹn ni ẹ̀ má worry pé kí n kan. Ó ní ọkọ wa ti forí rò pé, "Ah, nǹkan tó ọmọbìnrin rẹ̀ gbogbo ẹ̀ á tó oye báyìí." Ó ní pé àwọn sùn kóun tó jí, ó ti send owó yẹn padà sí àkáǹtì ó ló ti sọ pé
Àkáǹtì
Èmi rí bí ìfẹ́ o.
òun ò rí bí náwó òun.
Ah, ìfẹ́
Ẹ owó ìwà pọ̀ jù.
Owó òun pọ̀ jù, àbí bó jẹ́ kó kọ́lé, bó jẹ́ kó ṣe.
Owó kó ralẹ̀.
Ẹ mọ̀ káwọn obìnrin mi á máa sọ pé kò sí ní tó lè dàbí pé ẹ jẹ́ náwó ọkọ
Àbí àṣàṣe kankan.
Owó ọkọ mi.
mi, owó ọkọ mi.
Ẹ bówó ọkọ mi ṣe dùn tó náà lówó tèmi náà ò ṣe dùn. Bó ṣe yẹ kó rí nìyẹn.
Bẹ́ẹ̀ ni tó ìbéèrè Ìbéèrè ẹ̀ rárá.
Àmọ́ ṣe wá rí, ṣe rí owó olówó dùn ná. Ṣe rí, ẹ jẹ́ ń ṣe àpèjúwe yìí. Tẹ bá ní perfume, ẹ mi ìmọ̀ kan táwọn Yorùbá ń pè, bóyá lọ́fíńdà làwọn ń pè. Tẹ bá ní perfume, tẹ ra perfume tiyín ẹ tó kún síbẹ̀, kẹ wá lọ́rẹ̀ẹ́ tó náà ní perfume tiẹ̀ ti tán, bó ṣe máa lo tiẹ̀ tó ti fẹ́ tán yẹn díẹ̀ díẹ̀ díẹ̀. Àmọ́ tó bá máa mú tiyín, tó bá máa tẹ̀ fúù fúù, bẹ́ẹ̀ lówó olówó ṣe é dùn ná. Ẹlòmíì owó tiẹ̀ kò wú ná, kó má ṣàmọ́ ti náwó olówó. Owó ọkọ mi dùn ná, kó máa fowó ọkọ ẹ̀ rẹ̀ lè máa fowó ẹ̀kọ́ ẹ̀ rà yẹn máa bó ìpín àti obìnrin mi kọ sí ọ̀rọ̀ owó nìyẹn.
Ó yẹ ká máa fètò sí. Ká máa fètò sí i. Torí tó bá délẹ̀ tán, ìwọ náà Orí rẹ̀ náà ni ó fàbọ̀.
Ibi tèmi wá fẹ́ ká fi gbogbo àlàyé wa ẹ̀ ká fi sí ni pé ẹ ṣáà a máa sọ pé àwọn obìnrin tó ń yanṣẹ́ ẹ̀ yẹn, èmi ìyàwó ilé lèmi fẹ́ ṣe.
Ní full housewife.
Yẹn full housewife, ṣé a lè sọ pé wọ́n mọ ètò ìṣúná owó ṣe ju àwa àwọn alákọ̀wé tó sọ pé alákọ̀wé pé èmi lọ bí iṣẹ́ o, èmi ṣe o.
Wa tá a ṣiṣẹ́ lọ. Àwọn tó ń ṣe white collar job, tó fẹ́ ṣe business, tó fẹ́ ṣe ká gbé yẹ̀wò.
àwọn white collar job, tá a bá ní ká ká gbé méjèèjì papọ̀, èwo ni ìṣúná owó wọn múnádóko gan-an nínú méjèèjì?
Ṣe rí ìṣúná owó, ó ṣe kọ̀rọ̀ yàrá, ó ṣe gbangba, gbogbo àlà ń náwó. Ihun tó kàn yàtọ̀ ojú pé ìwọ ń lọ bí iṣẹ́, èmi jókòó sílé, nǹkan kan náà la jọ fẹ́ lọ rà lọ́jà, ọ̀nà tó gbà wá ló kàn yàtọ̀.
Ló yàtọ̀.
Nǹkan mú rọrùn dání jù kan lọ.
Jù kan lọ. Ẹ̀ ká sí.
Ká sì máa wò náà bí ìyáàfin wa ṣe sọ, ẹ ṣe rí ẹ, lóòótọ́ ni ó yàtọ̀, àmọ́ àwọn kan tún mọ owó ná jà àwọn kan lọ, àwọn kan kàn máa náwó yàn fún un.
Ṣé báwo obìnrin kò á pọ̀ ò mọ owó náà?
Anyway, ṣá.
Ìpọ́nú wa ò mọ owó ná o.
Ẹgbẹ́ àlejò wa, ọ̀rẹ́ mi lòun ò mọ owó ná, ṣẹ́yìn náà?
Èmi ò wí bẹ́ẹ̀ o, èmi ò wí bẹ́ẹ̀ o.
Ṣẹ́rí kẹ́ ká tó tẹ̀síwájú, ẹja dókè lọ. Ẹ̀yin ará ilé, a lérò pé ẹ̀ ń gbádùn bí àlejò wa ṣe ń yànnàná ọ̀rọ̀ yìí fún yín, àmọ́ kí á tó tẹ̀síwájú lórí ètò, ẹja dókè lọ́hùn, à ń bọ̀.
Kò ṣeé mánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò Obìnrin ni Mí náà ẹ là ń fi hàn yín báyìí lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín lórí ìkànnì Kaftan Television lónìí. Ọ̀rọ̀ obìnrin àti ìṣúná náà la ti ń sọ látàárọ̀ tí ìyáàfin wa Fọláṣadé ti ń bá wa yànnàná ọ̀rọ̀. Ẹ̀ka tó lọ lẹ́ẹ̀kan, Fúnmiláyọ̀ ò sọ nǹkan. Ọ̀rọ̀ yẹn mo lè gbé ẹ dé kóòtù sọ̀rọ̀ tó sọ yẹn.
Olóòmọ owó náà àbí?
Ẹ ṣe rí bó ṣe mọ́ kó pápá síyàn lẹ́sẹ̀ lélẹ̀, ẹgbàá wo ni wọ́n sọ bẹ́ẹ̀?
Ó dà, àlejò wa.
Ẹ tá bá yẹ pé èèyàn ò mọ owó náà, ó depend lórí nǹkan tí ẹni náà mí ní báyìí ò mọ owó ná. Ẹlòmíì báyìí, gẹ́gẹ́ bí obìnrin, bàtà bàtà là ń tà máa mú lójú, bàtà bàtà tí ó fi ná gbogbo owó tán, kò ní mọ̀.
aṣọ gbogbo ẹ̀.
Ìtumọ̀ pé èèyàn ò mọ owó náà ò ju pé tí o bá ti fi owó tó yẹ kó fi ṣe nǹkan gidi, tó ti fi ṣe nǹkan tí ò
tí ò tó, tí ò níyì, tí ò Nítumọ̀.
níyì. Pé yóò owó oúnjẹ ọmọ ó lọ fi ra yé
Ah, ìbéèrè ọ̀rọ̀ tẹ́ ń sọ, ìbéèrè tí mo fẹ́ béèrè gan lọ́wọ́ yín.
Ẹ mọ̀ kí mo béèrè ìbéèrè kan ká tó lọ pé ṣé àwọn kan mọ owó ná ju àwọn
Ìtumọ̀ pé èèyàn
Ju àwọn kan lọ.
kan lọ? Àwọn ìyàwó ilé, ṣé wọ́n máa sọ pé àwọn ọmọ owó náà, ẹ mọ̀ káwọn ló ń tọ́jú ilé, àwọn ló mọ̀ pé páìpù kan ti bàjẹ́ ní kíṣìn, ó yẹ kán ṣe, àwọn ló mọ̀ kan ó yẹ káwọn àwọn NEPA wọ́n ti wá, àmọ́ àti ìsanwó, àwọn ló mọ̀ pé generator nídìí servicing.
wọ́n sọ báyìí pé àwọn tó wà nílé, àwọn náà máa ń mọ nǹkan.
Àwọn ẹ mọ̀ káwọn ló wà nílé, àwọn ló máa ń sábà ṣe ìṣirò, àwọn ló máa ń kọ ẹ̀ẹ́mí mọ̀ bóyá ẹ máa ń kọ́ bí ẹ máa lọ sọ́jà
A gbọ́dọ̀
List.
a kọ tó báyìí.
List
Ètò
Tàbádẹ̀ sí dọ́jà bá ṣe ń rà á bẹ́ẹ̀ là ń máa kí ẹ pé bẹ́ẹ̀ tàbádẹ̀ di á ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni. Àjẹbẹ́ oríṣiríṣi kan ló wà lọ́jà tó wà máa ṣe múmi múmi.
Àmọ́ sáwọn real àwọn housewife nìkan ló máa ń ṣe yẹn ni, sáwọn àwọn àwa tó ń ṣiṣẹ́ tí wọ́n ṣe yẹn ni.
ẹ tó máa pé ọmọ pé àwọn ọmọ owó náà, èwo gan ló mọ owó náà jù nù wọn ṣé?
Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá ń ṣiṣẹ́ lójú méjèèjì tó mọ bó ṣe ń lọ, á mọ bó ṣe ń rí.
Àfọ̀pọ̀lọ náwó òun.
Láfọpọlọ náwó. Ṣùgbọ́n nígbà tí ọkùnrin bá ti dé sọ pé jókòó ẹ o, máa fún ẹ lówó o, obìnrin yẹn náà á padà ya àpá ni lápẹjẹ ìwúlẹ̀ bá náwó ẹ̀, kò kúkú mọ bó ṣe ń rí.
Àṣọ wá dà bẹ́ẹ̀.
Kò dá bẹ́ẹ̀. Ṣùgbọ́n yẹ ká fọpọlọ sí nǹkan tá a bá ń Kí lẹ sọ?
Èmi ò ní gbà sí nǹkan tẹ̀ sọ. Torí láyé ìgbà kan, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn ọkùnrin wa náà máa ń lọ ṣiṣẹ́, obìnrin á jókòó sílé. Àmọ́ tẹ́ bá wo àwọn ìyá wa yẹn náà, àwọn náà gúdo.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n mọ owó náà. Ọkùnrin mi kò ní ronú àti ralẹ̀, ìyàwó ilé ẹ̀ ní ronú pé Ó ti tásìkò jẹ́ ara lẹ̀ ká kọ́lé.
Àwọn ló máa pàkíyèsí ẹ̀ sí.
Gbogbo obìnrin kọ́ ṣá, ó fi sápá.
Ó fi sọ́nà méjèèjì.
Bẹ́ẹ̀ ni, obìnrin míì wà náà, owó fúnra rẹ̀ ló ń ṣiṣẹ́ owó ẹ̀, ó ní ìgbàgbọ́ pé ẹ̀mí kan gírò lọmọ ẹ̀dá ní o, owó tó ń ní kò fi jẹ nǹkan tó dáa báyìí báyìí báyìí. owó yẹn tán.
Torí bóun bá kú.
If I dey better, àwọn olóyìnbó máa ń pè ní if I die, I die.
Mo tiẹ̀ gbọ́rọ̀
I perish, I perish.
Mo tiẹ̀ gbọ́ nípa obìnrin kan pé obìnrin tó bá ṣe ń ra nǹkan tuntun tuntun báyìí, bóyá ó lọ ra aṣọ, aṣọ tuntun yẹn ló máa wọ̀ délé o. Bẹ́ẹ̀ ni, nípò àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la, àwo ẹ̀ tó dára jù òun ni ó fi bu ọbẹ̀ tá a máa fi jẹun. Lẹ́mọ̀ àwọn àwo kan tó máa ń keep pamọ́
Tó máa ń set sókè cupboard wo pé
Tàbá lálejò pàtàkì là á lò.
irọ́ o, òun ni ó fi jẹun, Ẹ ti get, òun ni ó fi jẹun torí á ní pé wọ́n lá sọ pé tóun bá kú lọ́la, pé gbogbo ẹ̀ ni wọ́n á fi tọra tán.
Tá bá sì wò náà, kò
Tá bá ní ká wò, kò parọ́.
Kò Àmọ́ bí èèyàn bá ṣe ń gbérùgbé ayé yẹn náà, ó yẹ kéèyàn náà máa níbi àwọn savings, kéèyàn máa lówó pamọ́ díẹ̀díẹ̀.
Àbí bò wá ní bí yóò bá kú nìkan. Ẹ savings ọ̀hún kọ́, téèyàn bá papòdà lẹ́ni savings yẹn
Ọmọ wà nínú wọn ò fọmọ, ọmọ wà lẹ̀, ẹbí wà lẹ̀.
Ṣé àtẹ̀wá ní fẹ́ẹ́ kankan lẹ̀? Kò possible.
Bá a ṣe ẹ ṣe rí ẹ, ọ̀kọ̀wé kan sọ kínní kan pé ká máa gbégbé ayé wa bí ẹni fẹ́ kú lọ́la, àmọ́ ká tún máa gbégbé ayé wa bí ẹni tí ò lọ́la, bẹ́ẹ̀ ni tó lọ́la jàre, pé bàbá ṣe ń rò pé àjẹ́ ń jẹ mo lè kú lọ́la, ká tún máa rò pé lọ́la nǹkan mímọ̀ lè ṣẹlẹ̀.
Bí n bá tiẹ̀ kú
Bí n bá wá kú ńkọ́, bí n bá wá lówó ńkọ́, báwo ni ń ṣe gbélé ayé? Ká tún máa save. Téèyàn bá ṣe ń rò pé báyìí ni ò yẹ kéèyàn náà tún máa rò apá kejì.
Bẹ́ẹ̀ni, méjèèjì ó gbọ́dọ̀ fẹsẹ̀ sílẹ̀.
Ló gbọ́dọ̀ Balance.
Gbọ́dọ̀ balance.
Ẹ báwo ló ṣe yẹ, èmi fẹ́ béèrè, mọ́ bínú, ẹnìkejì, mo fọwọ́ àtọmọdé ẹlẹ́nu, báwo ló ṣe yẹ kí obìnrin ṣe ṣe ètò ìṣúná owó inú ilé?
Láàrin ilé.
Láàrin ilé.
Ẹ̀yin gan-an bẹ́ẹ̀ ṣe jẹ́ ìyá.
Bẹ́ẹ̀ ṣe jẹ́ ìyá, báwo lẹ ṣe ń ṣe ètò ìṣúná inú ilé?
Báwo lẹ ṣe ń ṣe pàápàá tí òfin sí gbọ́n mi sí omi
Mi ò tó.
Àfi kí Olúwa máa ràn wá lọ́wọ́. Wọ́n pe kinní kan ní mi ò mọ Yorùbá, wọ́n ní scale of preference. Bí nǹkan bá ṣe tó ṣe pàtàkì sí tó
ṣe tóbi sí, tó ṣe pàtàkì sí ní ká ṣe tó.
Wọ́n á sọ pé nínú nǹkan tí èèyàn, tí ẹ̀dá nílò láyé, nǹkan mẹ́ta ṣe pàtàkì: oúnjẹ, aṣọ àti òrùlé, Ibùgbé.
àti ibùgbé.
Tí mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá ti dúró déédé, ìyókù Díẹ̀ ni.
díẹ̀ ni.
So nínú ètò ìṣúná inú ilé báyìí, àkọ́kọ́ wo oúnjẹ. Tá a bá ti wo oúnjẹ tán, òkè àwọn ọmọ ńkọ́? Aṣọ tán fẹ́ wọ̀, bàtà tán fẹ́ wọ̀, òkè ṣé lè ti dúró? Ó dáa. Kí ló tún kù? Òkè o, ara ibùgbé náà ò ju pé òkè ṣé nǹkan kan bàjẹ́ nínú ilé tá a nílò láti tún ṣe? Ara essential náà ni, ara nǹkan tó ṣe pàtàkì náà nìyẹn.
Inú ilé.
Ǹjẹ́ nǹkan kan nílò, ǹjẹ́ a nílò láti ra nǹkan kan sínú ilé láti máyé tún dẹrùn sí? Tí fún wa, fáwọn ọmọ.
Fún wa, fáwọn ọmọ, fún gbogbo èèyàn.
Tí ìyẹn bá tún ti kúrò ńbẹ̀, ó dáa. Ọṣẹ ìwẹ̀, gbogbo ẹ̀, ara nǹkan tá a nílò náà nìyẹn.
Ìtọ́jú ara.
Ìtọ́jú ara Lápapọ̀, òun náà nìyẹn.
lápapọ̀.
Tí ìyẹn bá ti tán, ókè o, bóyá a ní mọ́tò, kí ló ṣẹlẹ̀ sí mọ́tò báyìí lọ́wọ́lọ́wọ́? Epo ni o, ó yá o, ká rí epo sí mọ́tò.
Owó iléèwé àwọn ọmọ ńkọ́?
Owó iléèwé àwọn ọmọ, torí ọmọ lọ́jọ́ ọ̀la wa.
Bẹ́ẹ̀ni.
Ó wà lára àwọn ọmọ tí mo ṣe ń sọ báyìí, àwọn ọmọ yẹn bí wọ́n á ṣe ṣe dáadáa, bí wọ́n wà òkè, tí kò ní sí problem, ìyẹn náà wà lára ẹ̀.
Tí wọ́n á wà.
Then tí ilé bá ti wá settle, ó wá ku ará àtojúlùmọ̀, àwọn òbí, pé ókè o, ní oṣù yìí, èló la fẹ́ send sí àwọn òbí wa, tí ò ní dàbí wa pé ókè o, àwọn
àwọn ẹbí wa,
Nǹkan gbélé ayé ṣá.
ọmọ yìí ń ṣiṣẹ́, wọn ti ẹ̀
Wọn ti rántí ilé, ibì kan dẹ̀ ló
rántí wa.
Then, àìmáfọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, pé kí nǹkan kan kó máa dúró síbì kan, torí anything ló lè ṣẹlẹ̀.
ti ṣẹ̀. Náà tún ṣe pàtàkì.
Tó bá dọ̀la tí mọ́tò bá ní fault nǹkan, níbo láti yọ owó síbẹ̀? Níbo láti yọ owó láti tún ṣe?
Nípa ọkọ ìyàwó gbọ́dọ̀ ní ìfowópamọ́ nígbà déédéé.
Tọ́mọ bá dédé gbóná. Tọ́mọ bá dédé gbóná sìn, báwo la ṣe fẹ́ ṣe? So owó gbọ́dọ̀ wà ní ìpamọ́ fún any emergency, pé nǹkan kan tiẹ̀ ṣẹlẹ̀, mo tiẹ̀ kọ́ lọ́mọ lẹ́yìn o, mo ṣe kinní kan o, kó tó wá ku fàájì pé ẹ̀hẹ́n, ó dà pé lọ́fíńdà mi tiẹ̀ ti tán, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ó yẹ kí n máa rùn dáadáa, kí n tiẹ̀ fine. Ah, ó dà pé mo tiẹ̀ ní ìdí powder. Ṣùgbọ́n obìnrin mi, powder tó rí ní ọjà
ló máa jẹ́ àkọ́kọ́ scale of kinní kan tẹ́ ẹ dárúkọ lẹ́, èmi náà ti fẹ́ sọ.
Òun gan ló máa rà.
Pé mo rí bàtà kan o, Ọmọ sì ń rùn pa.
Tí àwọn nǹkan tó ṣe kókó bá ti lọ tán, ó ṣe yẹ ká wá máa rántí pé a mọ̀ fẹ́ ra góòlù, afẹ́rẹ́ gbà afẹ́ àmọ́
Àbí o.
Ẹ ṣé mo pé gbogbo ilé ìpápá tá bá ní káwọ yẹn ni ò sí lára àwọn ọkùnrin, ìyẹn ló wá fẹ́ mú mi béèrè ìbéèrè. Ṣé ẹ rò pé àwọn ọkùnrin pàápàá á máa mọ bó ṣe ń ṣèṣúná owó ju obìnrin lọ, tá bá ní káwọ?
Ah, wẹ́ẹ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ètò ayé yìí tá a ṣe wà yìí o, àwa obìnrin à ń lo nǹkan jọ ọkùnrin lọ. Torí Nǹkan wọn wọ́n
Àmọ́ nǹkan wọn wọ́n ju tiwa lọ.
Ọkùnrin
á lè kó nǹkan 10 sílẹ̀ báyìí. Obìnrin lè ra nǹkan 10 ní iye kan, kóbìnrin mú ẹyọ, kọ́kùnrin mú ẹyọ kan.
Obìnrin lè Bẹ́ẹ̀ni.
Kó jẹ́ owó ẹyọ kan yẹn ara gbogbo nǹkan tóbìnrin kó dání.
Kan yẹn tó wà lára obìnrin, òótọ́ lẹ sọ.
Ṣẹ́rí, wọ́n kàn ń sọ pé báwo obìnrin là ń náwó ni. Irọ́ ni. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé àwọn nǹkan wá pọ̀.
Àwọn ẹ̀ka máa pè é pàǹtí.
Àwa tàn yoyoyo.
Bẹ́ẹ̀ ni.
Ẹ torí pé òdòdó ni wàá gbọ́dọ̀ tàn.
Tàn kìdí ẹ sí pé àwọn kan yẹn náà, àmọ́ lára àwọn kan náà wọn tá bá ní ká wo yẹtí etí yín báyìí, ó lè ra sùn ọkùnrin míì o.
Ìyẹn náà tún wà.
Tó o bá lówó láti rà á, rà á. Kò sẹ́ni tí ó mú ọ.
Àmọ́ Bẹ́ẹ̀ lọ́nà tẹ́mi fi gbà wò ó, àwọn òyìnbó máa ń sọ wípé women are managers, they know how to manage. Àwọn obìnrin mọ̀ bó ṣe ń ṣètò ìṣúná owó jọkùnrin lọ.
Nítorí ẹ máa rí àwọn ìbáṣepọ̀ míì pàápàá tó yẹ pé ètò ìbáṣepọ̀ tó lọ́jọ́ ọ̀la ni o. Ẹ rí tọkùnrin yẹn á sọ pé baby
Ah, èmi ti rírun nǹkan tó fẹ́ sọ yìí rí.
Ah, pé baby jọ, owó yìí bá mi mú dání, ẹ tí bá ti nílò ẹ̀, màá gbà lọ́wọ́ ẹ̀.
Owó yìí bá mi keep ẹ̀.
Ó dẹ̀ ṣe oṣù kíní, oṣù kejì, ó béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀, Ó gbà
Ó dẹ̀ gbà padà.
Mo tiẹ̀ ní àwọn ọ̀rẹ́ kan tó jẹ́ pé wọ́n àfẹ́sọ́nà ni wọ́n.
padà. Àwọn obìnrin ká máa ṣe bẹ́ẹ̀.
Ọmọkùnrin yìí tó bá ti ṣiṣẹ́, 60% owó oṣù ẹ̀, kò kọ́kọ́ fẹ́ máa ṣe gan. Ọmọbìnrin ló sọ pé o ti ń náwó jù, family ilé àwa wàá fún lówó, ilé àwa ò mọ ò mọ kánnikánni ò jẹ́ fún kan.
Kí gan ni wọ́n gan ní pamọ́.
Tó bá ti wá 60%, wọ́n á yọ kúrò, wọ́n á fi pamọ́. Tọkọ bá fẹ́ ra nǹkan ẹ, òun fẹ́ ra AirPods, kí ní tán máa ń kó sétí fi tó ẹkọ mọ́ fóònù yẹn, ìyàwó á béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó ṣe kókó? Ṣé ó nídìí ẹ̀ báyìí?
A máa bí pé kí ni kókó ẹ̀ gan?
Kí ni kókó ẹ̀? Àbí o kàn fẹ́ rà á pé
Ṣe ká
Ọkùnrin yẹn máa jẹ́ èèyàn kan tó ní sùúrù tó dẹ̀ ní ọjọ́ ọ̀la ni.
tó ní sùúrù. Àwọn obìnrin míì wọ́n mọ̀ pé wọ́n mọ̀, àwọn ọkùnrin míì mọ̀ pé obìnrin yìí ó lọ́pọlọ, ó mọ̀ ṣùnà, wọ́n á fi gbogbo ẹ̀ lé lọ́wọ́.
Gold
Bẹ́ẹ̀, nítorí
Àwọn obìnrin míì
Àwọn ló máa sọ fọ́kọ wọn pé ah ah ah, kí ló ṣẹlẹ̀? Bàtà yìí nìkan ló ń wọ̀ ni? Kinní kan o, bàtà kan ṣẹ̀ jáde, ó ṣe gbá.
Àmọ́
Ẹ mọ̀, àwọn kinní àdẹ́fẹ́ bẹ́ẹ̀ pẹ́ tó.
Tó,
Ìyàwó dẹ̀ ló ń ti sí pé kinní ó tẹ́ wọn lọ́rùn kọ́kọ́, wọn máa dán báyìí, káwọn pàápàá máa dán kọ́ lọ sí àmọ́ kébi máa pa wọ́n.
Àwọn àwọn bàbá Àlàní fẹ́ ṣe party, ẹja Àwọn eléyìí fẹ́ ṣe kinní kan, ẹja ránkò.
Ìyẹn ò ní
Báwọn obìnrin kan ṣe wà
Báwo mi ṣe wà nìyẹn.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ó yẹ káwa obìnrin ká máa ran àwọn ọkọ wa lọ́wọ́.
Lọ́wọ́ bẹ́ẹ̀ níbi tó kù díẹ̀.
Torí pé tó bá fìtán náà, orí wa náà là á padà bọ̀ sí o.
Ló tún máa dà
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé kò mú ok, gẹ́gẹ́ bí àwọn ọkùnrin wa ń gbà mí ṣàpá, àwọn ọkùnrin wa ò like stress kan tó wọn máa disturb wọn. Bóyá olówó kan dání sìn wo, má dáná, gbogbo stress wà fi dáná, já lọ jẹun ní tree.
Ìta.
Bóyá tó dẹ̀ fẹ́ fi jẹun ní tree, bóyá ₦10,000, tóbìnrin bá wá ní pé ah, rárá, má yẹ ká nà fún mi ní 5K, jẹ́ kí n kàn lọ sọ́jà kí n kàn ra nǹkan.
Ẹ wo, èmi ò máa fọ, mi ò máa fọ, mi ò fi gbogbo ara gbà yẹn torí ìgbà mi
Èmi á gbà o. Èmi ò gbà yẹn náà.
Gbà Nígbà tẹ́ ẹ bá jẹ
pàápàá.
Arábìnrin Fọláṣadé, mi ò ní gbà yẹn pẹ̀lú yín o.
Tó di pé mo fẹ́ ṣerun lọ́la.
Irú ten thousand Irú 10,000 yẹn èmi á gbà.
Tèmi sọ pé ò mọ̀ pé
Àwa fi lára ẹ̀ pamọ́, àwa fi lára ẹ̀ jọjọ́ tó o bá ti sówó náà
Èyí tó ń ṣe èyí tó wọ́n bá wa sọ̀rọ̀ torí wọ́n jẹ́yàwó lé Àwa sì já, àwa sì òrékè làwa sì jẹ́.
Ẹ máa gbọ́. Nígbà tó bá ṣẹlẹ̀ Ẹ tí ní bùkátà.
Òrékè tó gbáfẹ́ mà lọ́rẹ́ mi.
Mo rí bẹ́ẹ̀.
Èèyàn kan wá sọ pé kí n lọ dáná ẹni tó máa sọ pé ẹ wá lọ jẹun ní ibi báyìí àbí ká jẹun lé mi.
Enjoy it while life.
Pátápátá bẹ́ẹ̀ ṣe ṣí 10K yá lè má jẹun 10K.
Ẹ tó bá wá fẹ́ ṣerun lọ́la, ó ti jẹ́ owó oorun mọ́ oúnjẹ lánàá.
Owó Owó mi jáde, owó ò ní tán wa.
Owó oorun àti owó oúnjẹ ò papọ̀.
Àbẹ́ èrò bẹ́ẹ̀ ni.
Oúnjẹ dúró sẹ́gbẹ̀ẹ́ kan, owó oorun.
Ẹ mọ̀ pé fried rice ìta máa ń dùn ju fried rice ilé lọ.
Nígbà bá broke tán.
Àbí?
Ẹ jẹ́ rí.
Kò túmọ̀ sí pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká má enjoy ara wa.
Ká má ní ìgbádùn.
Kò mí.
Ẹ ṣẹ̀ wá sọ́dọ̀ wa sisi náà díẹ̀.
Àbí o.
Mi ìfagilé pé rárá kò gbọdọ̀ ṣẹlẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí obìnrin rere, tó bá ti wo àpò ọkọ ẹ̀ pé ah, tó bá ná owó yìí, á pa á lára, á pa lé lára. Kì í ṣe pé ẹ náwó tán lánàá, ẹ wá nídìí owó ilé lọ́la.
Ṣé kò yẹ ká máa yọ owó fàájì lẹ́mí kò béèrè ni?
Ó dáa o, ká máa yọ owó fàájì lẹ̀.
Wàá béèrè.
Èmi kò béèrè Pé bóyá kákọ̀ máa yọ owó bíi owó
Onífàájì ọ̀rẹ́ mi.
Ayé kan yìí náà la wá
Friday, owó Thank God it's Friday, ká máa yọ lẹ́ lóṣooṣù.
owó Ọ̀rẹ́ mi.
Ẹ mọ̀, tọkọ mi bá ti gbowó oṣù, èmi kàn ló.
Mọ́mì, ṣe rí pé ẹ̀ pèpèrè ń pè báyìí? Ṣe ti ráwọn pèpèrè ń pè?
Àwọn tó gùn.
Rárá o, èmi kàn ń sọ torí àwọn aráalé tó ń wò wá, àwọn aráalé tó ń wò, àwọn obìnrin kan á máa wò pé kí làwọn bèbí ìpápá ń sọ.
Ẹ ti ráwọn pèpèrè ń pè.
Èmi wá fẹ́ sọ tọkàn wọn, kì í ṣe, ó lè má jẹ́ tọkàn mi, tọkàn tiẹ̀.
Ìwọ tí ìwọ tí mọ̀kàn kà sí, ó ti ń rí
Nígbà tó jẹ́ pé bóyá ó ti dé. Ẹ tiẹ̀ ní Ọkùnrin gbé obìnrin nílé ijó, kí ló expect?
Pé bóyá tọkọ mi bá gba salary, jẹ́ kí n ṣí báyìí.
Ó gbọ́dọ̀ máa provide ilé ijó yẹn lọ.
Ọ̀rọ̀ ilé ijó kọ́. Ó ọ̀nà ọ̀rọ̀ ilé ijó fẹ́ jẹ́ ìṣàlàyé.
Alẹ́ lòmíì ti wà use mọ́.
Àní ọkọ àfẹ́sọ́nà mi.
Àmọ́ èmi ti
Máa ṣe fàájì.
Ọkọ àfẹ́sọ́nà mi, ó sọ iye tó gbà fún mi lóṣù. Àṣì adẹ̀ṣí Friday mélòó ló wà nínú oṣù tá à ń lọ mú ìpàpà? Bíi Friday 4 sí 5 ni. Adẹ̀ṣí òkè, ó dáa, 20,000 fọjọ́ Friday kínní, ọmọ adẹ ti yọ kúrò bẹ́ẹ̀ yẹn tí ò dẹ̀ pa ara wọn
Ẹjọ́ nínú èlò.
Nínú
lára.
Owó Nàìjíríà.
Ṣé senator lọkọ yín ni?
Èwo gan ni?
Èwo ni?
Èwo gan ni pé
Ẹ ti dọjọ́ ọ̀la mọ́ club ní ìsìn báyìí.
Àmọ́ èmi ti rí àwọn kan tó jẹ́ pé ọkọ ń
Àwọn ọmọ wà nílẹ̀.
Ẹ mà wá wá ilé ayé máa yà lọ́rọ̀ owó yìí o.
ọkọ ń ṣiṣẹ́, ìyàwó ń ṣiṣẹ́.
Kò ní pàkan lára.
Àwọn ọmọ wọn tó bá ti da bóyá ẹ̀ẹ̀kan, àmọ́ kì í wá sọ ojoojúmọ́.
A lè ṣe bills on me, bills on ìyàwó mi, bills on ọkọ.
Ó lè jẹ́ Friday kan nínú oṣù, mo lọ káwọn ọmọ ti àwọn grandma.
Ìyẹn dà.
Wọ́n ṣe tún mi gbé.
Jáde.
Ẹ̀hẹ́n, ìyẹn dà fún àpẹẹrẹ báyìí.
Wọ́n á lọ lé ijó, wọ́n á jẹun, jẹran, jẹja, wọ́n á wà òkè.
Wọ́n wà òkè.
Wọ́n ti yàwó tìyẹn sọ́tọ̀.
Wọ́n á yó pàápàá.
Ẹ jẹ́ kí n fún yín ní gist kékeré kan.
Àpẹẹrẹ kan.
Ó tiẹ̀ dá.
Ní ọdún yìí báyìí ni ìgbéyàwó èmi àti ọkọ mi ló pé ọdún 3.
Ah, kú oríire.
So ẹ ṣe, nígbà tó pé ọdún 3 yẹn, a wo ìrìn àjò wa pé ah, àti celebrate Dáadáa rí.
dáadáa.
A fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dáa o. Ní ọdún ìta wa pọ́dún 3, ká ṣe é ní àrà ọ̀tọ̀.
Kẹ́ lọ Dubai.
A gbé ọmọ wa, a gbé síbì kan, a sì rọra gba ilé ìtura lọ.
Ó ṣe.
A lọ gbádùn ara wa, a ra aṣọ, a ya àwòrán,
Ẹ ṣe tún mi gbé.
Fọ́tò.
A kó àwọn ọ̀rẹ́ wa, a kó wọn lẹ́nu jó.
Ah, ẹ wá yọ ọmọ kú o, ẹ wá gbọ́mọ lọ, ah, ẹ máa ṣe dà.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, Obìnrin tó bá ṣe dáadáa ó nílò ìwúrí.
Rárá. Ẹ sórí ẹ bó tiẹ̀ tó ẹ̀yàn kí ṣe gbogbo nǹkan lè yan mọ́.
Àbí?
Àlọ ṣọ́ọ̀ṣì àgbọ̀mọ̀ dání, àlọ́ ilé àgbọ̀mọ̀ dání, kò tí wá síbi tó kọ àtìyàwó ti lè máa kíìsì ara wọn kákan tí ẹjọ́ wà bá ṣe wà ká tó ṣe márèjì.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan kéèyàn tiẹ̀.
Àbẹ́ ẹ̀rọ pé nǹkan tí mo sọ yẹn Irú ilé ìtura tẹ̀ lọ ṣe wá lè gbọ́mọ lọ ni.
Ó dáa.
Kí ló dé tán lè gbọ́mọ lọ? Wọ́n rọ́mọ nílé ìtura.
Àánú nice time.
Ẹ kò yé mi o, wọ́n rọ́mọ nílé ìtura.
Láyọ̀ bó ló ṣe wọ́n ń ṣe báyìí?
Ṣé ẹ rí Ẹ ní sùúrù.
Èmi ò nífẹ̀ẹ́ sí
Ṣé ẹ rí lásìkò tá a wà yìí, ní ibi tọ́rọ̀ ajé dé dúró yìí, a lè para wa. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan a kàn lè gba ìsinmi ráńpẹ́ pé Mi ì tiẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè béèrè kan. Mo fẹ́ béèrè, mo ń sọ̀rọ̀ ọkàn èèyàn kan lára ara lé.
Ó ṣe.
Mo fẹ́ béèrè béèrè kan.
Ọ̀rẹ́ mi.
Ẹ jọ̀ọ́, ọmọdún mélòó ni àwọn mélòó làwọn ọmọ yìí tẹ́ gbé pamọ́ síbì kan?
Ọdún 3 péré náà ní ẹyọ kan láti ìbí.
Ẹyọ kan lẹ tí bí.
Ọlọ́run bá yín lọ.
Àbí?
Ẹyọ kan lẹ tí ìbí, ẹyọ kan náà lẹ gbé pamọ́ síbì kan.
Ẹ̀wọ̀n lè máa gbọ́mọ kiri fún la àbí ẹ̀gbà ẹ̀yin ará ilé, ẹ̀gbà mi lọ́wọ́ fún mi láyọ̀ ṣé wọ́n mọ̀ gbọ́mọ kiri, afẹ́ wò tẹ́lẹ̀, afẹ́ rí.
Wọn rọ́mọ lè tura.
Kì wá ẹ sórí gbogbo nǹkan ọmọ da Yóò bá àwẹ̀ jẹ́.
Yóò bá àwẹ̀ jẹ́, yóò bá sóòjẹ́.
Àá, nígbà tó ti gbọ́ lè tura, kí sókò yẹ kó rò pé ilé ìtura yìí, room 306 tó fẹ́ lọ, ìṣẹ̀lẹ̀ ńlá ni ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o.
Ọmọ ẹ̀ dẹ̀ mọ́ ọmọ ọlọ́mọ ọmọ ọlọ́mọ tí ó kàn dúró
Ara ètò ìṣúná kan nìyẹn.
Ẹ wo ìyàwó, ẹgbà, ẹ̀yin ẹgbà, ẹgbà sọ́wọ́ yín.
sáyà
Èmi gbà, èmi gbà fún yín lórí ètò ìṣúná ni.
Ètò ìṣúná ni. Ètò ìṣúná sọ pé ká má gbádùn ara wa o.
Àyà kan sọ́tọ̀ díẹ̀.
Wọ́n á ká kúkú àrárá.
Kàkà kúkú.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan àká fúnra ara wa.
Kàkà
Ẹ̀kọ̀ọ̀kan.
Bó ṣe ń lọ nìyẹn.
Kàkà kúkú ni pé kẹ́ ẹ gbọ́mọ pamọ́, ìyá ara lẹ́ abẹ́ ń gbọ́ arábìnrin wọn. Kàkà kúkú ni pé wọ́n gbọ́mọ pamọ́, ìkànṣì ní ọ wọ́n gbé pamọ́ síbì kan.
Ìsìn gan ló dáa gbọ́n bá pé mẹ́ta. Àyè lè má sí mọ́.
Èmi ẹ wo, èmi ní ìbéèrè fún yín, àmọ́ kí n tó ṣèbéèrè, kí n tó béèrè ìbéèrè yẹn, Fúnmiláyọ̀.
Ẹ bó ṣe sọ yẹn, kó tó béèrè béèrè yẹn, ó yẹ ká dókè lọ́hùn. Ó yẹ kí n fẹjọ́ yín sùn àwọn aráalé.
Ó ṣe headmaster.
Bẹ́ẹ̀ni. Ó dáná, ẹ̀yà aráalé, alérò pé ẹ̀ ń gbádùn bàlejò wa ṣe mú wá lẹ́sẹẹsẹ fún yín lórí ètò yìí. Kí a tó tẹ̀síwájú, ẹ já dókè lọ́hùn, à ń padà bọ̀.
Kò ṣeé mánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà, ètò Obìnrin ni Mí náà ló ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ àtàárọ̀, ọ̀rọ̀ obìnrin àti ìṣúná náà láti ń sọ. Èmi ti ń gbádùn ètò yìí látàárọ̀, ṣẹ́yìn náà ń gbádùn ẹ̀? Ẹ pẹ̀lú arábìnrin wa Fọláṣadé, wọ́n ti yànnà náà rọ̀ látàárọ̀. Ẹ mo ní ká tó lọ lẹ́ẹ̀kan, mo ní mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Ẹ ìbéèrè mi náà ni pé kí ni ìdí tí ó fi yẹ kí obìnrin lè dá dúró lọ́dọ̀ ara wọn, kán lè ṣiṣẹ́, kán lè sọ pé, "Ah, owó tèmi lélẹ̀, owó tèmi fẹ́ ná láyé ara mi"?
Kí ló yẹ kí ṣé nǹkan kan lè ṣẹlẹ̀ ní tó fi yẹ kóbìnrin kan dá wà, kán rò pé ẹ jẹ́ nǹkan dá dúró tèmi náà, kí n lówó tèmi dání?
Bí ẹ̀dá lòun náà, èèyàn lòun náà, òun náà kàn wálé ayé láti wá
Gbẹgbẹgbẹgbẹrí lẹ́lòmíì.
Òun náà wálé ayé wá ṣe rere ni. Obìnrin ní láti dúró alákọ̀ọ́kọ́ láti lè kín ọkọ lẹ́yìn ní ìgbà ìṣòro ni o, ní ìgbà ìpọ́njú. Ká sọ pé wọ́n déédéé dá ọkọ dúró báyìí lẹ́nu iṣẹ́, níbo náà fẹ́ sá sí? Tóbìnrin bá ti dúró dáadáa, ẹ rí i pé
a lè gbọ́kọ sókè tọkọ bá lọlẹ̀.
Then ẹlẹ́ẹ̀kejì ẹ̀, kí obìnrin kó dá dúró, kóun náà lè gbé nǹkan rere ṣe láyé. Ìyẹn ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta ni pé tá a wá rí i pé bóyá ọkọ déédéé kú lójijì nǹkan, báwo ló ṣe fẹ́ ṣe?
Báwo ni
Máa gbé?
Tàbí tí àwọn ẹbí tí wọ́n déédéé gbógun pé ilé yẹn o, ó yá, kó ẹrù ẹ máa lọ, ó yá, kinní kan kinní kan, Báwo ló ṣe fẹ́ dúró?
Ọlọ́run jẹ́.
Àbí tó ṣèjọ́ kọ gan ló tún wá ń ṣe wérewère, torí ẹ èèyàn ní gbogbo wa, kò séèyàn tí ò lè kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Ó lè yí padà lọ́jọ́ míì.
Ó lè yí padà lójijì o.
Tá bá ní ká wá wo gbogbo èyí tẹ́ ẹ sọ yìí, èwo gan ta ló ní èrè kìíní jù lórí ọ̀rọ̀ ìṣúná owó yìí? Ta ní ọ̀dọ̀ ta ló fì sí Ta ló ń gbèrè jù nínú ọ̀rọ̀ ìṣúná owó yìí láàárín ilé?
jù, ta ló ń gbèrè jù nínú àwọn ọ̀rọ̀ yìí?
Láàrin ilé.
Ọ̀rọ̀ yẹn fa.
Tá a bá ní ká wò ó, tí wọ́n bá fẹ́ mọ ọkùnrin tó dáńtọ́, wọ́n á wo inú ilé ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n á dẹ̀ wo ìyàwó ẹ̀.
Ọkùnrin lè má ní aṣọ lára, ṣùgbọ́n tóbìnrin tó fẹ́ sílé tó bá ti wà òkè, wọ́n á kan sára sí ọkùnrin ah ṣẹ́.
Pé ọkùnrin yìí gbìn Bí irú ẹ̀yin báyìí, a gbọ́dọ̀ rí ká mọ́ sọ pé àwọn daddy lè ń ṣiṣẹ́.
Ká má sọ pé daddy wa
So ara obìnrin ló yẹ kó ti hàn jù pé ètò ìṣúná inú ilé yẹn ó wà Ó gún régé.
Ó gún régé.
Àwọn ìdíwọ́ wo lẹ wá wò pé ó lè fa ìfàsẹ́yìn fún àwọn obìnrin? Ẹ mọ̀ pé gbogbo báyé ń sọ látara obìnrin míì pàápàá máa wò wá, máa ní ẹ̀ kì í ṣe pé gbogbo ìtàn ń sọ ìpàpà, kì í ṣe pé kò wù wá, Kì í ṣe pé kò wù mí láti níṣẹ́ mi pàápàá láti lè ran ọkọ mi lọ́wọ́, pé kọ́kọ́ mú ₦20 sílẹ̀, kémi fi 10 naira kún.
Kò wù mí. Kémi náà mú sílẹ̀.
Ẹ àwọn ìdíwọ́ wo lẹ wò pé ó lè fa ìfàsẹ́yìn fún obìnrin nírú àwọn ọ̀nà báyìí láti lè
Oríṣiríṣi ìfàsẹ́yìn ló lè wà. Àwọn gẹ́gẹ́ bí obìnrin, oríṣiríṣi ìpèníjà ni à ń dojúkọ. Bóyá obìnrin lóyún báyìí, wọ́n lè ní níbi iṣẹ́, mo ti rí ẹni tí ó pàdánù iṣẹ́ torí pé wọ́n rí pé ó lóyún. Inú ẹ̀ ti dùn pé àwọn ti ríṣẹ́, wọ́n ṣe test fún báyìí, wọ́n rí pé ó lóyún, òun gan òun mọ̀ pé òun lóyún. Ìdíwọ́ kan nìyẹn, pé bóyá nípa ọmọ bíbí kìíní. Then àwọn míì wọ́n, especially ní obìnrin tó bá ti wà nílé ọkọ, wọ́n lè sọ pé ní ibi iṣẹ́ mi, wọ́n lè ní pé, ah, ní until after ọdún báyìí ló tó lè bímọ. Tí ò bá lè abide pẹ̀lú nǹkan tó sọ yẹn, Kò ní lè ríṣẹ́ gidi.
Kó mọ̀ lọ.
Tá bá ní ká wo àyíká wa ìpàpà, àwọn iṣẹ́ pàápàá kò fi gbogbo gbà rọ obìnrin lọ́rùn. Ẹ gbogbo ìgbà ni ọkùnrin pàápàá ló máa ń jèrè tójú ń bẹ. Ọkùnrin kò sí ní tó máa dá wọn dúró lẹ́nu iṣẹ́.
Jù bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń ṣe nǹkan oṣù, wọ́n lóyún, wọ́n bímọ.
tó má ti lọ tó má ti lọ láàárọ̀, Wọ́n ò dé lálẹ́. Ẹ mọ ẹ̀yẹn wo ẹ̀sìn náírà tí mo fẹ́ play fún yìí. Ọkọ ń ṣiṣẹ́ 8 to 5, èmi ìyàwó náà mo ń ṣiṣẹ́ bóyá 9 to 5. Mo lọ bí iṣẹ́ lákín tó lọ bí iṣẹ́, màá wẹ ọmọ, màá ṣe gbogbo ẹ̀. Ká tó bí ọkùnrin míì tí ò tiẹ̀ mọ̀ pé ó yẹ kó ran obìnrin lọ́wọ́, sẹ́mo pé àwọn ọkùnrin ayé òde.
Ah, tó bá ti jẹ́ ètò tún mówó lẹ̀, á wò pé kí ló ń mówó lẹ̀ fún, kí ló tún fẹ́?
Ah, pé kí ló fẹ́ Ó lè tẹ̀ tún sọ pé bóyá kò mọ̀ ṣiṣẹ́ wọ̀ ló fẹ́ ṣiṣẹ́ dandan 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 dandan. Àwọn òkú kò sí nǹkan kò yẹ kó ràn ẹ́ lọ́wọ́, wàá tọ́jú ọmọ, wàá ṣe, wàá lọ, wàá tún dé lálẹ́, wàá tún dáná. Àbẹ́rò pé ọkùnrin ló ń jèrè.
Àtúndénú yàrá, wọ́n á tún ló yá.
Wàá tún ló yá.
Ayé táwọn obìnrin wá nìyẹn, báwo wá la ṣe fẹ́ ṣe sí?
Abẹ́ẹ̀ rí gbogbo kíní. Ọlọ́run àgbà wáyé ìyá.
Ayé ó yá.
Ó yá, ó yá, ayé ó yá, ayé ó yá la wá.
Mo tún gbá tuntun.
Ẹ̀yin ará ilé, mo gbọ́.
Ẹ̀yin ará ilé, abẹ́ gbà wá.
Ayé ó yá, tó bá sì yá, ó yá náà.
Báwo wá ni? Kí ló wá fẹ́ yín sílé
Ká sọ̀rọ̀ sókè, ó yá, àbí bò wá ní?
Ká sọ̀rọ̀ sókè kíákíá.
Ẹ jẹ́ ká lá òbí ẹ o. Bẹ́ẹ̀ ni. Èyí tóbìnrin tọkùnrin gbé wá sílé fún alákọ̀ọ́kọ́ gan nìyẹn.
Ó yá.
Bẹ́ẹ̀ ni, alákọ̀ọ́kọ́ nìyẹn.
Tẹ bá rọ́kùnrin míì tí ń jà tó ní kíyàwó mọ́ ṣiṣẹ́, Ó lè jẹ́ torí pé ó mọ̀ pé tíyàwó bá ti lọ ibi iṣẹ́, tó bá ti dé, yóò rẹ̀ ẹ́, kò ní lè ó yá mọ́.
A wò ó pé tó bá wà nílé, bí kó sáré yọ wá láti sáré yá.
tí ibi iṣẹ́, kó wá ó yá, Kó sáré yá kíákíá.
Ọlọ́run á ṣàánú ayé àwọn Ọlọ́run fún wa ní agbára láti lè kó oríṣiríṣi ìrìn ìbọn náà ní ẹ̀ẹ̀kan náà.
Ó yá
Orí ọ̀fẹ́ la gbà.
Torí apá kan á máa dáná bí a máa rò, á ti máa rọ̀ lálẹ́. Ẹ̀ báwo ni Báwo ni ìrìn ọ̀la ṣe máa jẹ́ àwọn ọmọ mi báyìí, á ti máa rò
Apá kan máa ṣiṣẹ́.
Obìnrin ló lè tó.
gbogbo ẹ̀. Àmọ́ gbogbo ẹ̀ náà, àwa náà la máa tá bá ní ká wò ó, nature pàápàá kò dáa tó sóbìnrin. Àwa la máa ṣe nǹkan oṣù, àwa la máa gbóyún, àwa la máa bímọ. Ó tiẹ̀ tó kàn, mo rí kinní kan lórí ẹ̀rọ ayélujára yìí tó ní pé tọkọ-tìyàwó yìí wọ́n fẹ́ ṣe baby shower. So ọkọ pàápàá, ìyàwó bóyá ó rẹ̀ jù kò ṣe, ọkọ ìbá mi ò rí rí ọ̀rẹ́ mi ló bá kó, ló wọ ṣù, ló ṣe gbogbo
Ò tí ì rí, ẹ dákun, ẹ já sí.
Ló kó òdòdó pàápàá.
gbogbo tán. Wọ́n sọ pé kí nìdí tó ṣe ṣe, torí wọ́n ti sanwó fún
gbogbo nǹkan tó ń ṣe yẹn.
Owó wà wéètì ni.
Ìyàwó ló rẹ̀ ń, ọkọ bá sì wọ nǹkan ẹ̀ fúnra ẹ̀.
Ló bá wọ̀, ló bá bẹ̀rẹ̀.
Ẹ̀dá ọ̀rẹ́ mi tó bá jẹ́wọ́ kí lọ́ọ́ ṣe, owó ò ní wọgbó, àbí oníwẹ́dì ò ní dájọ́ lọ́fra ẹ̀sìn nu.
Owó gbọ́dọ̀
Owó ò gbọ́dọ̀ wọgbó.
Owó gbọ́dọ̀ wọ.
Ẹ tá bá ní ká wá wo kíní ìdí gan tí ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ ìṣúná owó fi máa ń dájà sílẹ̀ láàrin ilé.
Èmi náà ti fẹ́ béèrè. Torí eré lómi báyìí, wọ́n mọ̀ ìjà, wọ́n mọ̀ ìjà torí owó ni o.
Lójoojúmọ́ lórí owó yìí náà ni.
Lórí owó yìí náà ni o.
Kí ló máa ń fà á? Kí ni ìdí gan tí ìṣúná owó fi máa ń dá wàhálà lẹ̀ láàrin ilé?
Ẹ parọ́, even èmi gan mo ti dé experience ẹ̀ ní ẹ̀gbẹ́ lé mi báyìí. Mo rí tóbìnrin kan lock aṣọ mọ́ ọkọ ẹ̀ lọ́rùn. Ó yá, fowó sílẹ̀, tó o bá fowó sílẹ̀, ò jáde nínú ilé yìí, ò jáde. Ní tó máa ń fà á náà ni pé kọ́lọ̀ ń jẹ́ kó tó ra wọn. Tí ìlàkàkà ò bá tó ra wọn, gbọ́ mi sí omi ò tó máa ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ báyìí, ọkùnrin mi torí pé ó jealous, kò fẹ́ kí obìnrin yẹn kó jáde síta, ló fi dè mọ́lẹ̀ inú ilé, kò sí nǹkan míì. Ká dẹ̀ máa wò ó, apart from pé obìnrin tiẹ̀ ń ṣiṣẹ́ pé láti mówó wọlé, èèyàn àwa náà ń pàtàkì ń ṣẹrú. Orí gan máa dọ́ta nígbà tó bá sùn lé lójoojúmọ́.
Fíìmù látàárọ̀ dìrọ̀lẹ́.
Ó máa wà unproductive. O ò ní lè
Ẹ máa kàn sọ bẹ́ẹ̀ máa ní àwọn obìnrin míì tó ń jókòó sílé wọn, oríṣiríṣi máa lọ ṣe inú ẹ, wọ́n ṣe oríṣiríṣi courses online, wọ́n á lọ gym, wọ́n sọ
Mú iṣẹ́ kankan jáde. ẹlòmíì dùn
Obìnrin tó bá gbọ́n.
wọ́n á máa ṣàlàyé fún yín.
tó bá ṣe online òun, dákun, kí ló wọ́n fi ṣe o?
Wọ́n á fi jókòó sílé ọkọ wọn ni, wọ́n á fi tó lé ọkọ wọn ni. Bẹ́ẹ̀ ni, wọ́n á fi tó lé ọkọ wọn ni. Wọ́n máa sọ fún yín pé irú wọn máa yọ ọkọ wọn lọ́pọlọ, pé bóyá ọkọ wọn dé, orí ẹ̀ ti gbóná láti ibi ṣókọ̀ dé, ìyàwó mi, wọ́n máa sọ pé kinní bá ẹ ṣe jẹ́ ká lo nǹkan tí Abatiste sọ ní kinní, ó ti kàwé, ó kàwé lẹ́ẹ̀dọ́kọ.
O ṣé ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi abatistin.
Àbí kí lẹ́ni mo wí, ó ti kàwé lẹ́ẹ̀dọ́kọ tó tọkọ bá dé, tó bá dé.
Ayé ìgbà kan nìyẹn. Dákò ṣàṣà lóbìnrin kan tó máa wá gbà pé kó wá gbé òun sílé.
Ṣé báyé ìgbà kan
Kò possible.
Ó tiẹ̀ táyé ìsìn tó yẹ pé oríṣiríṣi oúnjẹ, oríṣiríṣi oúnjẹ òyìnbó ló tù wá, bó ṣe ń jẹ pizza ló ń jẹ bọ́gà, ó ló wà tóbi kalẹ̀.
Orí yẹn á kàn máa dọ́ta ní, kò ní Kò ní mọ bó ṣe ń lọ.
Tóbi kalẹ̀, kò ní mọ bó ṣe máa ṣe.
Máa sùn látàárọ̀ dalẹ́.
Rárá o. Àwọn nǹkan míì wà tèmi tún lérò wípé ó máa ń fàjà Tí obìnrin ò bá mọ owó ná.
Ó lè fa ìjà. Àwọn obìnrin mi ò
Tóbìnrin ò bá mọ owó náà, bẹ́ẹ̀ ni ojú kòkòrò, àìlèkóra ẹni ní ìjánu.
Ọkùnrin ò ní Ọkùnrin mi náà ò sì mọ owó náà, àjọ kówó pọ̀, ó wọn mọ fowó ṣe sugar baby ń ta.
Ìyẹn dùn ẹ́.
Àbí o, ẹlòmíì-
Àbí kó máa fowó ta tẹ́tẹ́.
Ah, ẹ̀yin tó lágbára.
Gẹ̀ẹ́tì ẹ̀.
Àwọn ọkùnrin míì wọn mọ ta tẹ́tẹ́ ló
Ọkùnrin míì ó mọ owó fún yàn níta.
Kò mọ owó nánú lé.
Ìyẹn náà tún máa ń fa ìjà pé ẹ̀hẹ́n, èmi béèrè owó oorun lọ́wọ́ ẹ lánàá, o ò fún mi. Ọmọ kan wá sunkún wá lóun nídìí owó school, ó wá kó fún un. Ah, wàá mú kan ní èmi àti ọmọ yẹn. Bóyá ọmọ yẹn ah, Ara nǹkan tó ń fa ìjà
Àyè má jà ṣe Ẹ má jà ṣe.
Àwọn ọkùnrin Àwọn nǹkan tó ń fàjà nìyẹn, kò dẹ̀ da.
nìyẹn.
Nígbà tọkùnrin ọkùnrin ò bá mọ bó ṣe yẹ kó, bẹ́ẹ̀ ni, kò mọ bó ṣe yẹ kó pín.
Kó gbé, kó pín, kó má fi síbi kan ju ibì kan lọ.
Kó gbé tẹ́bí ẹ bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì àwa sọ pé family àwa jẹ́ last, family last, ara ìta first.
Agbára àtajú àwọn aráalé lọ.
Ìyàwó àwa máa rùn panu ilé.
Ah, ó
Àìmọye àwọn olówó mi tán ní mọ́tò, tẹ́ bá dénú ilé wọn, ẹ̀rọ àwọn ìyàwó wọn ṣe ń rùn pa, kí ló dé? Kò ní lè fún wọn lówó.
Ọkọ yìí dẹ̀ jẹ́ olówó tí ń fowó ṣàánú gbòòrò.
Olówó ń ta. Kólú ẹ̀ mọ́ lè sọ pé à ẹ honourable lágbájá lọkọ mi kọ́, ìwọ wo honourable wo lọkọ ẹ̀ tó rí báyìí, bo ọ̀nà sí kò sọ́nà lára rẹ̀ o.
Adára ń ta mọ́dára ńlé. Lọ
Honourable tá a mọ̀ ń ta tó máa ń ṣe báyìí, tó máa ń ṣe báyìí, wo ìyàwó ẹ̀ wá rí báyìí.
Mo pàdé obìnrin kan pé ẹ kọ́ òun kàn lówó ni, kò ń fóun lówó.
Kò fi mọ.
lẹ́yìn Lẹ́yìn owó oúnjẹ, kò ń tọ́jú òun, kò ń ṣe.
Ẹ bò ọ́ tá a bá ní ká wúrú àwọn obìnrin bẹ́ẹ̀, ọkọ wọn ò fún un lówó, á mọ̀ pé kò dáa tó. Àmọ́ ṣe mọ̀ pé tó bá níṣẹ́ lọ́wọ́ fún alára ẹ̀, ọkọ ẹ̀ pàápàá lá máa fowó bẹ̀ pé ìyàwó mi jọ tiẹ̀ náwó mi yìí.
Ọ̀rẹ́ mi, mẹ́nu kúrò nínú ilé.
O rò pé yẹn lè ṣiṣẹ́.
Àwọn ọkùnrin míì, wọn mójú wọn mọ́ra rẹ̀ ojú gbogbo wa, gbogbo àwọn tá ara lé gan mọ̀. Àwọn ọkùnrin míì, wọn mójú wọn, tó o bá ti béèrè.
Ó tán.
Ìyẹn ò wá dáa tó o.
Wọn ò ní fún ẹ o.
Ìyẹn ò dáa tó pé kọkùnrin máa retí kóbìnrin máa béèrè ní gbogbo ìgbà kó tó fún un.
Kò dáa.
Ah, ah, ilé ni ẹrù mi
Torí ẹ̀ náà lobìnrin ṣe gbọ́dọ̀ sán ọ̀já níbi tó ti le. Bẹ́ẹ̀ni.
Torí èmi á máa wò pé
Ọ̀pọ̀ ọkùnrin ló dẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀ o.
Torí kò pọ́n wálé.
Kò pọ́nyàn lé.
Ok, èèyàn ní ẹ́, ẹ̀dá Ọlọ́run ní ẹ́, o ò lè mú owó lọ́wọ́ títí ẹ láti fi tọ́jú ara títí ẹ. Ṣá fún ṣọ́.
Èèyàn á kì í ṣe gbogbo ìgbà lèèyàn á máa bè wá, máa mọ̀ pé àwọn ọgbà míì ò dáa, wàá mọ̀ pé ìyàwó ẹ̀ máa nílò nǹkan kan.
Ìyàwó mi ò tí ì báyìí o yà á.
Lásìkò èmi ti rí àwọn ọkùnrin míì pàápàá tó ń mọ̀ tó yẹ pé ìyàwó wọn kì í ra nǹkan tá a fi ń ṣe nǹkan oṣù wa pàápàá, gbogbo ẹ̀ lọ́kọ́ máa ti ló máa ti rà.
Ọkọ máa ti rà. Gbogbo ọkùnrin pàkọ́ ló máa rí bẹ́ẹ̀ yẹn.
ẹ̀ ló ti
A máa gbọ́ tá a bá
Èyí tó bá tiẹ̀ lè rà á ṣàmúwó lẹ̀kan fi rà á.
Ọmọwé mọ̀ yóò lù kan pa.
Táàmù ti tiẹ̀ tó bá ti mọ̀ pé tiẹ̀ tètè rántí nǹkan.
Ẹ ẹ mo rí kinní kan lórí ẹ̀rọ ayélujára, ẹnìkan ní àwọn olóyìnbó máa ń pe ọ Mr Right and Mr Wrong.
Tètè rán létí.
Ẹnìkan ní dákun mú Mr Wrong fà sí right ẹ, kó ní kálukú
kó fà sí
Ẹ ṣé.
gbèsù tiẹ̀ kó máa tepo lé e lórí.
Ọlọ́mọdé àgbẹ̀tù ẹ̀ iye
Ọlọ́run ṣàánú wa ká má kàn pàdé àgbákò ọkùnrin ni.
Òun náà ni òun náà la ṣe nírú àwọn ètò yìí tá a fi ń gba àwọn obìnrin
Pàdé lágbára Ọlọ́run.
Gbàrà nímọ̀ràn.
náà níyànjú pé gbogbo ẹ̀ náà ká má dáadáa ọkùnrin. Bọ́kùnrin ò ṣe lé ní ọkùnrin míì pàápàá ó lè máa retí kò bí bó dẹ̀ bí tẹ wà lálàáfíà ẹ tó bá yá nǹkan tó máa ta lólobó á ta lólobó pé "Ah, ah, ọkùnrin wọgán burú."
Ó lọ nìyẹn. Tó o bá ti mọ̀ pé tí ẹ ò lè béèrè, tètè béèrè o.
Ó burú.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni tó bá Ṣe ti gbọ́ wọn ní tó bá ti mọ̀ kó lè mú darí béèrè o.
Èmi tiẹ̀ tún ní èrò kan, tí ọkùnrin ò bá kí ń fún yàn, bóyá ọkùnrin máa ṣiṣẹ́ jókòó sí ló sì mọ́ fún ọ lówó, ṣé ẹ rò pé ọgbọ́n bí èèyàn ò bá tẹ̀lé, ò lè lọ bí iṣẹ́, ò lè ṣe business. Ayé ti lajú, àwọn kankan wà bá táwọn olóyìnbó ń pè ní forex investment, tó lè owó tán fún ẹ, ó lè máa fi díẹ̀ díẹ̀ sínú ẹ, ìwọ náà ń ṣiṣẹ́ nìyẹn. Àwọn iṣẹ́ tiẹ̀ wà téèyàn lè ṣe online tó yẹ pé ò ní kúrò nílé, àmọ́ wàá mọ̀ ṣiṣẹ́.
Wàá máa
O lè máa ṣe blogger. Ẹ tẹ bá ráwọn àwọn obìnrin níṣẹ́, wo rí àwọn obìnrin bíi Imozilicious, àwọn dùnní tán dáná tán ṣe lórí online náà ti ṣe gbogbo àwọn kinní yẹn, yá dẹ̀ máa lọ YouTube lọ máa wò wọ́n.
Ó tiẹ̀ lóbìnrin kan tí mo tiẹ̀ ń tẹ̀lé gidigidi mo nífẹ̀ẹ́ sí. Báwo kí dẹ̀ ló fi ń pawó tiẹ̀, ká ṣáà máa ó ṣáà máa sọ fóbìnrin bẹ́ẹ̀ ṣe máa múra, bẹ́ẹ̀ ṣe máa dán, pé ẹwà ńlẹ̀ òní kẹ́ máa dán, pé ẹwà Kò jáde o, inú ilé ẹ̀ ló wà o.
Kò jáde, kò lọ́fíìsì o, ó dẹ̀ ṣiṣẹ́.
Á Ayé ìgbà kan ni.
Á múra, á múra, á dẹ̀ sọ fún yín pé ẹ mọ̀ pé àwọn obìnrin míì pàápàá àmọ́ra mọ́, ẹlòmíì á fẹ́ gbọ́mọ lọ sí school, á wọ àdíù màmá.
Àdíù màmá.
Àwọn tí àdíù màmá.
Wọ̀ ní ọmọ ti lé ẹ̀kọ́.
Ó tiẹ̀ tó kéèyàn wà nílé kọ́kọ́ lọ bí iṣẹ́ látàárọ̀, òró tó wọ̀ tó ró bó lobìnrin láyé òde òní gan ṣe ń rorò ọmọ rorò mọ́yà.
Nǹkan tí nǹkan tóbìnrin yẹn wà fún nìyẹn. Òun ló tún dé bá. Táyé ń rorò ni.
Ayé skimpy wà tó lè sún ọkọ̀ ṣòkòtò kó skimpy.
Nǹkan tóbìnrin yẹn ń ṣe nìyẹn o, tó dẹ̀ ń pawó gidi. Ó máa ṣètò tó yẹ pé á sọ iye tẹ́ máa sọ tó bá fẹ́ kíláàsì oye báyìí ló máa sọ tó bá fẹ́ báyìí, oye báyìí ló máa sọ.
Wàhálà, mo gbà pẹ̀lú pé kò sí nǹkan tó jẹ́ full housewife Àìmọye iṣẹ́ ló wà tó lè ṣe láti ilé rẹ̀.
Tó máa fi rán ọkọ ẹ lọ́wọ́.
Wọ́n kàn fi bò ó lójú ni, kò sí nǹkan tó ń jẹ́ full housewife mọ́.
Ó tẹ̀lé má fi ran kan gan lọ́wọ́, ọkọ rẹ̀ bọ́kọ ló ní kó mọ̀ ṣiṣẹ́, ìwọ mọ̀ fi ran ra ẹ lọ́wọ́.
Kó fi rọra.
Àbí torí èèyàn ni ìwọ náà.
Tó bá ti fún ọ lówó gbà ìwọ náà ìwọ náà.
Ẹ pẹ̀lú gbogbo ìta tí wàá sọ yìí, jẹ́ ká wá wo gbogbo ẹ̀ ní ọ̀nà kan. Báwo ṣe máa mú ètò náà wá sí ìparí nísìnyí pé ẹ báwo gan, kí ni àmọ̀ràn yín àti báwo gbogbo lẹ ṣe èròǹgbà yín wo lẹ ní fún àwọn ọkùnrin lápá kan, fún àwọn obìnrin lápá kan, fún àwọn sisi àtàwọn tó ti wà ní ọkọ, fún àwa báyìí, fún ẹ̀yin báyìí, ẹ ti rí díẹ̀, ẹ ti ní ìrírí, bẹ́ẹ̀ ni.
lápá kan lórí ètò ìṣúná. Tá àti ẹ ti rí rírí, ẹ ti lọ, ẹ ti dé.
Kí ni àwọn tẹ̀lé sọ pàápàá lórí ọ̀rọ̀ ìṣúná owó yìí?
Ní ibi tí ètò ọrọ̀ ajé Nàìjíríà tó dé dúró báyìí, ọwọ́ kan ò lè dá ṣiṣẹ́ o.
Tó dé lónìí.
Àwa obìnrin wa, ẹ jẹ́ ká sàn ọjà wa níbi tó ti le, ká ran àwọn ọkọ wa lọ́wọ́, ká ṣiṣẹ́, ká má dá àwọn ọkùnrin wa, káwa náà lè mówó láti fi ṣe nǹkan rere sínú ilé, torí pé iyì wà ń bẹ̀ ju obìnrin tó kàn sọ pé mú wá mú wá lọ.
Wá mú wá.
Àti pé àwọn ọkùnrin wa náà, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká appreciate àwọn obìnrin wa, ẹ jẹ́ ká appreciate effort wọn. Ẹ má yẹ ká sọ wọ́n di ìyá àpàtì sínú ilé nípa sísọ pé kán jókòó yẹn, ẹ jẹ́ kán ní lọ síwájú bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ kán wà productive. Ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀. Kò túmọ̀ sí pé obìnrin tó bá yẹ kó ṣiṣẹ́ pé ó máa ṣe ṣìnà àbí kò ní Wà loyal sí ẹ. Then nípa àwọn ọmọ wa, ẹ jẹ́ ká fi ọ̀nà wọn lé ọ̀nà tó dáa. Ẹ jẹ́ ká kọ́ wọn bọ́n ṣe ń ná owó. Lóòótọ́, o lè ra gbogbo àgbáyé, ṣùgbọ́n kọ́ ọmọ ẹ bá ṣe lè máa manage, bá ṣe lè máa ṣe, nítorí pé lóòótọ́ ó ń rí ẹran jẹ nílé tiẹ̀ báyìí, tó bá lọ kọ́kọ́ tí ò bá rírò ẹ̀ jẹ ńkọ́, báwo ló ṣe fẹ́ kó? So gbogbo ẹ̀ náà ló dá lé lórí ètò ìṣúná. Àwa obìnrin, ẹ jẹ́ ká gbọ́n. Wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n. Ẹ jẹ́ ká mú ọgbọ́n ọlọ́gbọ́n ká fi, wọ́n ní ẹ jẹ́ ká mú ọgbọ́n àgbà, ẹ jẹ́ ká fi ṣọgbọ́n nínú ilé wa, nítorí pé tí gbogbo ẹ̀ bá yẹsẹ̀ tán, nígbà tó fowó jẹ tọ́kí tán lánàá, tó wá dọ̀la tó wọ hospital yọ, ṣó ò ní blame ara ẹ̀?
Wọn náà ló máa dà.
So, ẹ jẹ́ ká fọgbọ́n tó ilé wa, wá dẹ̀ ràn wá lọ́wọ́.
Ọgbọ́n ò ní kú mọ́ nínú ọ̀rọ̀ náà lẹ ti sọ. Nǹkan tẹ́mi ó kàn sọ fún wa lónìí náà ni pé ìwé kan, poem akọ́mọlédè kan sọ pé múra síṣẹ́ ọ̀rẹ́ mi, ìyá rẹ lè lówó lọ́wọ́, bọ́kọ rẹ bá lówó tó rò pé ó gbọ́kànlé ọlá, nǹkan míì lè ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ wa, ká múṣẹ́ wa lọ́kùnkúndùn. Bó o bá lè ṣiṣẹ́ ọ́fíìsì, àìmọye iṣẹ́ ló ti wà. O lè mọ káwọn èèyàn wọ́n ṣe ń dáná lórí online. Kò sí iṣẹ́ tó ò lè ṣe. Ẹ jẹ́ ká múṣẹ́ wa lọ́kùnkúndùn, ká sì máa kọ́ bọ́ ṣe ń náwó. Ẹ fún mi láyà bó rò pé èmi náà sọ díẹ̀.
Ó gbìyànjú. Àlejò wa, kẹ́ ẹ ṣe pé a pè yín.
Ti ṣe lónìí. Ah, ọgbọ́n ò ní kú.
ẹ jẹ́ wa.
Ẹ ti yànnàná ọ̀rọ̀ fún wa lónìí.
A dúpẹ́ pé tá a bá tún pè yín lọ́jọ́ míì, ẹ ó tún jẹ́ wa.
A tún jẹ́ yín.
Mo mọ̀ pé gbádùn ètò yẹn jẹ́ wa lọ́jọ́ mi.
Bẹ́ẹ̀ni, ẹ tún fẹ́ padà wá lọ́jọ́ mi.
Gbádùn ẹ̀.
A dúpẹ́. Ẹ ah, Tèmítọ́pẹ́, wọ́n náà ó gbìyànjú.
O ṣeun, o ṣeun ọ̀rẹ́ mi.
Ẹ a ní rí jù báyìí lọ lórí ètò Obìnrin ni Mí, àmọ́ kí a tó kúrò lórí ètò, èyí tèmi kàn máa sọ ni pé obìnrin, àwa níyọ̀ ayé o, àwa dẹ̀ ní adùn ayé.
Ìwọ náà káre fún
Ẹ jẹ́ kí wọ́n bá wa náà níbi tó ti dà, ẹ jẹ́ kó bá wa ní ibi tó dùn. Ẹ kò ní dá káwa náà jẹ́ liability fún ọkọ wa. Ẹ gẹ́gẹ́ bí àwọn àlejò wa náà dẹ̀ ti sọ, tí Tèmítọ́pẹ́ náà dẹ̀ ṣe sọ, ẹ jẹ́ ká fúnra wa, ká ran ara wa lọ́wọ́. Á dáa kí ọkùnrin àbí ẹlòmíì pàápàá kó má bá ẹ níbi tí wọ́n fi ẹ́ sí. Ìwọ fúnra ẹ gbé ìgbésẹ̀. Ọmọ tó bá dẹ̀ ṣípá, òun náà lọ sọ pé wọ́n ń gbé. So ní ìwọ̀n tèmi, màá sọ pé ẹ jẹ́ ká ran ara wa lọ́wọ́. Oríṣiríṣi ọ̀nà a lè mẹ́nu bà tán lórí ètò yìí la lè fi ran ara wa lọ́wọ́. Bí kò tó bá máa kàwé, kó kàwé; tó bá máa kọ́ṣẹ́, kó kọ́ṣẹ́. Ètò bá tó èkéyìí tó bá fẹ́ ṣe ń bẹ̀, ṣáà mọ̀ pé ò ń ran ara ẹ̀ lọ́wọ́. Kì í ṣe ara ẹnìkan náà ló ń ràn lọ́wọ́, ò ń ran ọkọ lọ́wọ́ nípa bẹ̀, ó máa ran àwọn ọmọ pàápàá, ó máa ràn wọ́n lọ́wọ́. Tó a ò ní rí jù báyìí lọ lórí ètò Obìnrin ni Mí. A lérò pé ẹ ti gbádùn wa lórí ètò. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká pàdé lọ́jọ́ mi, ọjọ́ rẹ̀. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí, Olúwafúnmiláyọ̀ Ọ̀ṣọ́.
Orúkọ tèmi náà ni Tèmítọ́pẹ́ ọmọ Akínlémi Bọ́lá. Ó dàbọ̀.
Kò ṣeé mánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni Mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ.
Gẹ́gẹ́ bí ìyàwó.